Ibo ló fẹ́ sáré? Kí o máa súnmọ́ mi. Nínú ilé mi. Ó gbé obìnrin wá ká ìmí mọ́nú lé.
No, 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 no.
What can I do for you?
Láti Alágbọ̀n police station láti wá, madam, you are under arrest.
Under arrest? Fún kí nìyẹn?
Ẹ fún ìṣekúpani Ọ̀gbẹ́ni Fúnṣọ́. Madam, abẹ́tà kẹ́ má sọ anything sí, torí tẹ́ bá sọ, a máa lò fún against gbogbo.
Move, madam.
Madam, abẹ́tà kẹ́ má sọ anything, torí tí wọ́n tẹ́ bá sọ mí báyìí sí, la máa lò fún tẹ́ bá dàgọ̀ wa. Better move.
Hello, hello ọkọ mi. Káàárọ̀, ṣàlàáfíà la jí? Pẹ̀lẹ́, bó ni ọkọ ẹ ń kọ́? Àlàáfíà ni, àlàáfíà lèmi náà jí. Wo ọkọ mi, o gbọ́dọ̀ tètè wá rí mi kíákíá. Ó wà ó, àlá burúkú kan ni mo lá. Kódà látìgbà tí mo ti jí, mi ì gẹ́ẹ̀tì ara mi rárá rárá. Mo fọlọ́run bẹ̀ ẹ́, òní ló pé èèyàn lọ́rùn o. Ẹ̀mí ẹ̀ ò ní tọwọ́ èèyàn bọ̀, tèèyàn náà ò ní tọwọ́ ẹ̀ bọ̀. Ẹ jọ gbìyànjú kó tètè wá rí mi. Má fi falẹ̀ o. Yẹn mo wà lé mi lọ́bi kankan. Ó dà, ó dà. Okay dear. Alright. Ṣe jẹ́jẹ́ o. Má dẹ̀ bá ẹnì kankan jà lọ́wọ́ yìí o, ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n. Ó dà, máa retí ẹ̀. Ó dà o. Ah. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Máa fi aláìbí bú o. Ẹ́ Ọlọ́run jọ̀ọ́ o.
Gbénga, ṣé bí wọ́n mò ń bá sọ̀rọ̀ látẹ̀kan? Ó dẹ̀ sọ kankan sí gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀.
Wo ọmọ kó tó dé, èmi ti wà alright tẹ́lẹ̀, mo ti wà alright, so gbogbo nǹkan tó bá ń sọ, mo ní láti sọ bí ẹ̀ẹ̀mejì kí n lè catch up, ó ti yẹ. Kí ni nǹkan tó ń sọ ọgbọ́n náà?
Ok, gbogbo nǹkan tí mo sọ látẹ̀kan náà ni wípé mo ti lóyún.
Ah, o ti lóyún. Good news nìyẹn. Ah, so dúró dúró dúró, ṣé o ṣeré àbí lóòótọ́ ló ti wà ń bẹ̀?
Báwo máa ṣe máa fi irú nǹkan báyẹn ṣeré? Àní mo ti lóyún.
Congratulations, congratulations. Ọmọ náírà 9 months nísìnyí, a máa ṣe kó mọ Jamiu àbí ti Zulia àbí Ahmed, ó ti yé. Congratulations ọmọ mi. Gbà síbẹ̀, orí ẹ pé, orí ẹ pé, ààrẹ ilé ọlọ́ràá ni àbí àwa àtàwọn ní lucky man báyìí sìn.
Lucky man.
Àbí tálẹ́ni tó ṣe síbẹ̀, àwọn dẹ̀ láwọn kan lọ́wọ́ níbi tọ́lọ́run yìí bù wá, tọ́lọ́run jíǹkí ẹ̀ wá dé, tí wọ́n máa ṣe dáadáa sí aláàjì ìyá aláàjì á máa ṣe níjọ́ kó wọn èèyàn mi wọ́n sì dé bẹ́ẹ̀ ìsọ̀rọ̀ sì dé, ó ti yẹ àfàlà ní lucky man.
Ọ̀dọ̀ lucky man náà la wá yìí, àbí ṣé bẹ́ẹ̀ ni tó fún ẹ lóyún ni àbí?
Of course now. Ah, Gbénga, tó bá jẹ́ péré ni kò stop ẹ̀ now. Ta ni lucky man bí báwo?
Àbọ̀ lórí burúkú làwọn ilé ni ta ló lóore bè àjọ fẹ́ ṣòfò ni. Ṣé ìwèrè ìgbà ọmọ sọ fún ẹgbẹ́ Lucky lórúkọ mi, ẹ máa wà wọ́n ilé ọbẹ̀ ṣe èjì súná mi ni ọmọlúàbí ni mò ń jẹ́. Àwọn fẹ́ àìrọ̀ àgbéga ló dúró tí ọmọ Lucky ibi ti bó òun tó ya wèrè ní tàlájà wá má lọ mú mi ṣeré o.
Ó mọ̀ pé mi mọ ọkùnrin méjì lẹ́yìn ẹ̀ náà.
Yóò ti yé mi, yóò ti yé mi. Wọ́n fẹ́ wá ṣe oníkíní kan tó máa ń ṣe, wọ́n máa prank, wọ́n fẹ́ wá prank mi. Mo kàn tí mo káàkiri, mi ò rí kámẹ́rà, mi ò rí ẹ fẹ́ wá prank mi àbí?
Gbénga, stop, báwo máa ṣe máa fi irú nǹkan báyẹn ṣeré?
Wá kò ń ṣe prank.
Ó ṣe báwo máa ṣe máa fi irú nǹkan báyẹn ṣeré? Gbénga, stop ẹ̀ now, stop ẹ̀ ọ̀rẹ́ mi.
Wá wá, tí mo bá di ẹ̀ mo ti bá fún ẹ àbúrò ilé ni. Ṣé wà ókè? Ṣé wá èmi ò ráyè ọmọ kì í ní wéré má bá mi má mú dúró, ṣé wèrè ni ẹni?
Kò sẹ́ni tí mo fẹ́.
Wéré mi ò tí ráyè.
Kò sáyè. Wèrè ní ẹni àwọn olóògùn burúkú wa wọ́n mọ̀nà bíbá ẹ mọ́ o.
Ẹ Mr. Gbanko.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wá a kì í tó rẹ ní bá rìn ká má lè bá ẹni sọ̀rọ̀ náà.
Ó dáa.
Ọmọ eléyìí, mo mọ gbogbo ìgbà tó ń jọ ọmọlẹ̀, tó ń fi mọ́lẹ̀, tó ń jọ ọmọlẹ̀, ó máa ń sọ gbà pé gbogbo eré ló máa ń fún ẹ. Ó fi àdí tó máa gbóyún wá ń sìn tó máa dìnnà ẹ. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo rò pé ó sì nọ́mà. Ìgbà tó dá àyín tó kàn lọ yíwọ́ mọ́tò rẹ̀ síbi, à kí ló ṣẹlẹ̀ sí pàṣẹ rìn dá ẹ láàmú?
Ó dà gbórí ẹ ti yí àbí tó kọlà sóhun yẹn, ó sì wá má lọ mú mi ṣeré. Kí ni gbogbo yẹn? Ṣé nígbà tèmi àti ẹ̀ta jọ ń jẹra wa, ṣé mi sọ fún pé bí a máa dóyún ni, pé mi fẹ́ gbóyún ni? Kí ló ń sọ yìí náà? Ẹ ní tó máa kọ́ bẹ́ẹ̀ ni ẹ pé á fa o, orí ọwọ́ ò lè máa tọmọ ìjọ wà láti ilẹ̀ o. Ókè, ṣé o ti sọ ẹ pé o lè máa dá sí free wa náà dáa?
No, gbogbo ìgbà tó ń wá, mò ń gbọ́ gbà ẹ̀bọ̀, mo á rò pé ìgbà tó ń gẹ̀ẹ́sìn, mo ń dára tó wù ẹ̀, ó ń fò sókè, ó ń káwé ẹ̀ sókè.
Ó mọ̀ pé ìwọ ni mánéjà wèrè, ìwọ ni mánéjà wèrè tó ń fún wọn style, tó ń fún wọn chicken àti samasọ tó náà gbọ́dọ̀ ti dàrú àbí.
Aláyé bọ̀ sí náà, ó mọ̀ pé mo kàn máa ń gbé fún ẹ àti pé afẹ́sọ lórí àjọ wa náà ni bọ̀ wọ́ ló lórí mo fi máa ń gbé fún ẹ ká sòdodo oyún ọmọ yẹn wá gbà.
Ó ṣe olódodo, àfa olódodo, ìyín pọ̀.
Ó yọ pé mi ní pẹ́ sọ̀rọ̀.
Tí bá ti búlọ̀bù ẹ̀ lè yóò dàgbò rẹ̀ ti dàrú. So owó nǹkan tó kálọ̀mọ̀ ẹ̀ wà ẹ̀ sọ, máa sọ nǹkan tó ń sọ yá mi, máa sọ nǹkan tó ń sọ yìí. Wèrè ó wèrè ara ẹ̀ owó ọ̀sùn mi lọ, ìwọ tó yẹ pé àwọn after one after two ló ṣe. Àwọn tó yẹ pé wọn lè gbé kiri wá fún ẹ létà.
Ẹ̀rọ èmi ti mọ̀ ẹ́ ti pẹ́ pé.
Èmi nífẹ̀ẹ́ jẹ tútù o, kí bàbá máa jábí lọ, máa jábí lọ.
No, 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 no. Ọ̀ pé mi ti mọ̀ ẹ́ ti pẹ́ tó bá ti ṣe tán báyìí, mo máa ń dì náà bọ́ mi òun àkín sojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká ló jẹ́ kí n lé ẹ.
Àgè ṣoṣẹ wèrè ti kọlà sódà. Ó kọ́ yẹ pé ọmọ gbogbo èrè tó máa ń fọ́ gbà mí ọmọ wọ́n máa ń tọ̀ mí yàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá èmi fẹ́ràn vi jẹ́ máa já vi lọ tèmi jọ, jẹ́ máa já vi lọ.
Tó bá ti forí jálẹ̀ agbọ́n tó báyìí tó bá ti ṣẹlẹ̀ lẹ lórí backup náà lè bàbá bẹ̀.
Gbé fún jọ gbà lọ èrò ìṣe. Oya, oya, oya. Pass. Yeah. Yeah. Okay. Oya now. Ẹ̀yin lé ní ẹ máa jẹ ìyà. Ẹ máa jẹ ìyà, ẹ tún máa jẹ ewé ya.
Kẹ́mi, ìgbà tí mo dé, movie ló wò. Now football, when did all this start? You didn't even welcome me.
Oi! Ah, Ọlọ́run yọ yín. Máa gbá wọlé.
Ṣé bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Where's my food?
Ah! Ó fẹ́ lọ slow ní ṣá.
Kẹ́mi, where's my food?
Oya, oya, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, mo jẹ́rìí ẹ̀. Player lọmọ. Okay. Yeah. Ó yá, gbà lọ́wọ́ ẹ̀ jọ̀ọ́.
Kẹ́mi, bọ̀ kí ni ìtumọ̀ gbogbo nonsense yìí náà? Kẹ́mi.
What's the meaning of what?
Why tó ṣe máa jẹ́ wípé empty cooler òun ló wà lórí dining table?
So are you not intelligent enough to know that kò sóúnjẹ nulẹ̀? Tí ìbá sóúnjẹ nulẹ̀, báwo lóúnjẹ ṣe máa wà ní plate ẹ?
Excuse me.
Excuse you.
Jọ owó tí mo fún ẹ láàárọ̀ kí n tó lọ bí iṣẹ́ kọ́.
Ah. Oh, so ìwọ rántí àbí? O rántí because oúnjẹ ká ẹ lára. All this while tí mo ti sọ fún yín pé mo fẹ́ ra aṣọ, mo ní ìdá ti ṣe irun mi. Did you answer me? Wọ́n èmi ti convert owó yẹn, mo ti fi ṣe nǹkan tí mo fẹ́ fi ṣe. Tó bá dẹ̀ ti fún mi lówó tí mo béèrè lọ́wọ́ ẹ̀, màá róúnjẹ sílé.
How dare you? Ìyẹn ni pé kébi parí àbí?
Oh, ìyẹn ni pé kébì náà rí jàre jàre torí pé mo fẹ́ ẹ. Oúnjẹ ló ká ẹ lára. You only care about your tummy.
Kẹ́mi, can you listen to yourself?
Ẹ fẹ́ fò òṣì. Máa wọ bóyá ń fẹ́ fún torí oúnjẹ. Torí oúnjẹ tó bá jẹ sẹ́nu lórí ń fẹ́ fún báyìí.
Èmi ń fẹ́ fún.
Mo máa o fẹ́ para ẹ torí oúnjẹ. Ó yá, gbé fún jọ ọmọ mi. Gbé fún, gbé fún, gbé fún. Ó yá. Yìí, ó ti kẹ ìṣègùn. Ah no, kò wọlé, kò wọlé, kò wọlé, kò wọlé. Ó wọlé, wọlé, wọlé pa. Ó wọlé. Gẹ́gẹ́. It's a go, it's a go. Nonsense.
Jẹ́ kó yé ọ, fòye lólé ayé rẹ̀ wò. Má ṣàfarawé, jọ̀wọ́ fòye gbé ilé ayé o.
Ah! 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 What is it now?
What is what?
Why you disturbing me? You're stressing me. Wo ti ẹ̀ mọ mood. O ti mọ́wọ́ wá, o ti ń kí ọwọ́ lọ, òun kí ọwọ́ lọ. Bó ló mọ́wọ́ bọ̀?
Kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe yìí? Èmi ọkọ ẹ pé mo fẹ́ fọwọ́ kàn ẹ́, ó dẹ̀ ti di wàhálà.
Ìyẹn ló wá mú ẹ kó máa ranjú. Why tó ṣe ń ranjú?
Mo ranjú.
Yes na, ọmọ wo yín ṣe bẹ́ẹ̀ tó fẹ́ defend project. Farabalẹ̀, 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 kí ló ń ṣe é? Ọmọ yín gbọ̀n.
Kí ni, what are you saying?
Fúnṣọ́, calm down. As in, ara ẹ̀ ń gbọ̀n. Wọ́n bó yín ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ara ẹ̀ ń gbọ̀n bí generator tẹ́ engine ẹ̀ fẹ́ knock now. Ah, lórí kí ni? Is it food? Mo sọ pé I'm not in the mood. Can't you get that?
Kẹ́mi, I don't understand you. Kò yé mi.
What is it you do not understand? Kí ló understand?
Ṣé o ò mọ̀ pọ́kùnrin ni mi, aróòdẹ̀ ń ṣòkúta? Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa tì mí síta o.
Oh, so is that a threat? Mẹ́tàlá ẹ̀, mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Ó máa tiẹ̀ síta. Tiẹ̀ síta lọ ṣe kí ni? Because of what? If tábà ṣe nísìn, ṣé a lè ṣe níjọ́ mi ni? O dẹ̀ o mọ̀ ju kíkí inú ẹ̀ bínú ẹ̀ tẹ̀ ṣe máa ń dùn tílẹ̀ bá ti ń ṣú báyìí, inú ẹ̀ kò máa dùn, wà á ti bẹ́ sórí bẹ́ẹ̀, wà á ti bọ́ sábẹ́ duvet, wà á ti máa gbọ́wọ́ bọ̀, wà á ti máa gbára bọ̀, wà á máa fi nǹkan gúnyàn lára. What's that now?
Do you know the consequence of what you're doing?
Consequence of what?
I am your husband. Èmi ọkọ ẹ ni o.
Pẹ̀lẹ́.
Ẹ̀tọ́ mi ni mo dẹ̀ ń béèrè fún.
Ẹ̀tọ́ ó tì èmi jẹ́ gẹ́gẹ́ máa wo bóyá ń ranjú, máa wo bóyá ń ranjú. Ṣé bó tẹ̀ ṣe ń ṣe igan pápá ṣo lè wà appealing ló kàn dàbí horror film òun jẹjẹjẹjẹjẹjẹjẹ.
Kẹ́mi. Kẹ́mi.
Please don't disturb me, jare. Don't stress my life. What is it?
Kẹ́mi, I don't understand you. Kò yé mi. Please tell me, when was the last time I touched you?
I do not know. Ìyẹn life sórí tí n bá wà lálẹ́, bí ó ṣe jẹ́ pé inú tẹ máa ń dùn tílẹ̀ bá ti ń ṣí yẹn, bíi pé ó yá o, ò fẹ́ wá kán ọmọ èèyàn kan pa. Time yẹn gangan lèmi máa ń lè meditate. In fact, mo lè lie down kó fi pé mò ń sùn kí n má sùn. Mo ń meditate, mo ń plan, mo ń ro bí future ṣe máa da. Ṣùgbọ́n tí ẹ̀ kojú tílẹ̀ bá ti ṣú báyìí, inú ẹ̀ máa máa dùn ní pé ó yá ká bọ́ sábẹ́ duvet, ó yá pàpàpàpàpà. Kí ló dé?
Oh, spare me. Kí ni túmọ̀ ṣé torí mò ń wẹ̀ tó ń sọ ọ̀dẹ̀ ń rant, ọ̀dẹ̀ ń sọ gbogbo nǹkan tó ń sọ, ìsọkúsọ wo ló ń sọ lẹ́nu? Mò ń béèrè fẹ́ tọ́ mi, ń sọ fún mi pé ẹ mò ń wẹ̀, mo fẹ́ kan ọmọ ẹnìkan pa. Kí ni túmọ̀? Jẹ́ kí n kọ́ ọmọ ẹnìkan pa. Ìyàwó mi ni nà, jẹ́ kí n kọ́.
Ìyàwó ní kí Ní kí ni?
Jẹ́ n kọ́. Ah, tí n bá kọ́ ẹ̀, kí ta ni mo tún fẹ́ kàn?
In fact, bó ṣe ń ṣe yìí gan kò lè get me in the mood because kò dàbí èèyàn tó fẹ́ devour bí lion ni, ah! Bẹ́ẹ̀ ló ṣe rí. Ó já rọra kó fara burúkú balẹ̀, kó má ṣe rẹ̀ léṣe lórí kíni. Jókòó kó ronú ara ẹ̀ rò now. There is more to life than pàpàpàpàpà.
Èmi ṣe pàpàpàpà. O mi ṣe pàpàpàpà. Jọ jẹ́ ṣe pàpàpàpà. Jẹ́ ṣe pàpàpàpà. Sórí pàpàpà yẹn gangan ló máa jẹ́ kórìí tèmi yá. Ìgbà yẹn lèmi máa meditate, inú mi máa máa dùn. Tí bá ṣe pàpàpà yẹn, gbogbo nǹkan tí mi rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa jẹ́ kí life mi kó move forward. Ìgbà yẹn ni máa ń rò. Please let me do pàpàpàpà.
Bóyá ká tiẹ̀ sọ kó tiẹ̀ mú un wálẹ̀, bóyá gbogbo tẹ̀ ṣe ń bínú yẹn, kó kàn máa rẹ́rìn, kó máa rẹ́rìn bí ọ̀dẹ̀, bóyá yẹn ò bá tiẹ̀ sì jẹ́ kójú ẹ̀ tiẹ̀ wálẹ̀, ó kàn ránjú kalẹ̀ bí ẹfun tó fẹ́ gbé ọmọ èèyàn kan mi.
Kẹ́mi, ó yá, má bínú.
Wọ́n máa ń gbọ́gbọ́gbọ́ nǹkan mi wà bẹ́ẹ̀ ni àtúndì kò ṣe bí ọ̀dẹ̀, òun náà tún bẹ́ẹ̀ sì máa ṣe bí ọ̀dẹ̀.
Ó yá, má jẹ́ ṣe pàpàpà, jẹ́ ṣe pa ẹ̀kọ́.
Say what?
Pa.
Ah, lásán kọ́ lélẹ̀.
Pa pa, mi ò ní ṣe pàpà, màá mi sọ pé kan ní.
Kí ló ṣe ẹ́ gan? A ní kó jẹ́ iṣẹ́ lálejò ní rárá. Ojú ẹ̀ ní ò rẹ́rìn rárá ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Mọ́mi, tí n bá sọ fún yín wọ́n pé kò sí nǹkan kan, irọ́ ńlá ni mo pa fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Olúwakẹ́mi ni o. Kẹ́mi ni, bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣe?
Mọ́mi, Kẹ́mi ò fún mi nísinmi. Kẹ́mi ò fọkàn mi balẹ̀. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ báyìí. Láti ìgbà tí mo ti fẹ́ Kẹ́mi sílé, mọ́mi, Kẹ́mi ò fi ọjọ́ kan báyìí fún mi nídùnnú. Èmi ò mọ, gbogbo ìgbà ní wàhálà, gbogbo ìgbà láriwo. Kí ló ṣẹlẹ̀? Ó ti wá débi pé Kẹ́mi ń fi oorun dùn mí báyìí nísìnyí, mọ́mi. Ìyẹn ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà, tí mo sanwó orí ẹ̀. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, mọ́mi. Mi mọ bí tó ti rí wà yẹn, mi kò yé mi, kò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀. Ṣàdédé ni gbogbo eléyìí kan bẹ̀rẹ̀. Kí ló dé? Á di pé mò ń lọ sílé láti ibi iṣẹ́, mọ́mì. Ṣé bó yẹ kí inú mi máa dùn ní pé mò ń lọlé? Bọ́ mọ́mì, kò rí bẹ́ẹ̀ fẹ́ mi o. Tí bá ń lọlé báyìí, mọ́mì, àyà mi máa ga sókè ni. Ẹ̀rù máa máa bà mí ni, máa máa làágùn ni. Máa délé báyìí, gbáyà mi á máa ṣe gbìgbìgbìgbìgbì ní kí ló dé? Torí mo fẹ́ yàwó sílé.
Ẹ Jọ̀ọ́ my dear, Yorùbá bọ́ wọ́n sọ pé tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ ò kì í ṣàdédé ṣe o. Inú mi dẹ̀ dùn pé wọ́n fúnra rẹ̀ mọ̀ wípé àna gidi ló ní, ọmọ burúkú náà ní ó ṣe é fẹ́. Wọ́n ní ṣùgbọ́n àna burúkú ò dáa láti ní. Ìwọ fúnra rẹ̀ mọ̀ pé o ò lánàá tí ò dáa o. Ah ah, mi kì í ṣọmọ kékeré àgbẹ̀ kọ́rùn lọ sóko. N tó bá ṣẹlẹ̀ gangan ni kí wọ́n sọ fẹ́mi. Kémi mọ bí mo ṣe fẹ́ àdírẹ́sì àárín yẹn. Ìgbà tó o bá láhùn fún mi, tó o bá náà tán fún mi, kí ni mo mọ̀ tí mo fẹ́ bá sọ?
Mọ́mí, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ Kẹ́mi ni? Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ní ẹ̀ mọ̀ mi? Kò ń ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí náà. Ẹ mọ̀ mí. Bí tó tí ò bá rí báyìí mi ní wá sọ́dọ̀ yín. Ṣé mo fẹ́ máa waste time yín ni, mọ́mí?
Ó ń yà mí lẹ́nu ni, torí pé kò ṣáà lè jẹ́rú ìwà tẹ́jọ́ ń bára yín wù nígbà tẹ́ fi jọ ń ṣe wọléwọ̀de, tẹ́ jọ wà lójú ọ̀nà pẹ̀lú ara yín. Kò lè jẹ́ pẹ̀lú ìwà yìí ń lẹ́jọ́ wù pẹ̀lú ara yín kẹ́ wá decide pé fẹ́ fẹ́ra yín, ẹjọ́ fẹ́ gbéra yín sílé. Kò possible, ẹ lè jọ máa wà báyìí. I mean, kò lè jẹ́ pé wà yìí ló ń pẹ̀lú ẹ̀ nígbà tẹ́ ṣì ń kọ́ tara yín náà kẹ́ wá decide pé máa fẹ́ra. Wọ́n ní mo sọ wípé wọ́n ní ojú 16 lójú ẹ̀dá tí kan bá yẹ ọmọ tó bá jọ́ ọmọ ojú gbọ́dọ̀ mọ̀. I mean, èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ gan-an. Ìgbà yẹn ni màá mọ nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ wo mọ́mí, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni mo ti gbọ́, àmọ́ mi gbà. Wọ́n ní kí Sóbìà tó dégbò, Olúgànbẹ là ń ké sí. Ohun mo ṣe ní kí n wá fi tó yín létí pé ọmọ yín ní ilẹ̀ ṣú. Kẹ́ ẹ lè tètè jẹ́ kó mọ̀, because right now, mommy, I've had it up to here. Because bí mo ṣe wà yìí, ó ti sún mí kan ògiri, mọ́mí, pátápátá. And I don't know what next I'm going to do.
Ọ̀dà ọkọ mi, mo fọlọ́run bẹ̀. Sórí àpọ́nlé àti iyì tó fún mi àti bí mo ṣe wo tó lọ́wọ́ ẹ̀ tó fi rò wípé ó yẹ kó wá fi tó mi létí. Jọ má ti jẹ́ kí n kúrò lórí àpọ́nlé àti iyì yẹn. Má ti jẹ́ káṣọ yìí mi níwájú ẹ̀, má ti jẹ́ kó fàyà. Ìwọ ṣe sùúrù fẹ́mi, kó o jẹ́ kémi dá sí i. Ká bóyá ọ̀rọ̀ yẹn á lójútùú àbí kò ní lójútùú. N tó bá rí, n tí ó bá rí lọ́bẹ̀ tó fi wà rọ̀ wọn, màá gbé wá ṣàlàyé fún mi. Wo sùúrù ni kò ṣe o bàbá mi.
Ti gbọ́ mọ́.
Torí Ọlọ́run ló ń fọlọ́run bẹ̀. Mo bẹ̀ lórúkọ àwọn tó tara wọn jáde. Ojú ò ní tiẹ̀.
Mọ́mí, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Ilé yóò kúkú ní dàrú. Sátánì kan halẹ̀ lásán ni ìkúlẹ̀ rí bí jókòó sí lọ́dẹ̀dẹ̀ yìí. Ṣáà ṣe sùúrù, ṣó ti gbọ́? Fi gbogbo ẹ̀yà mi, ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run, fi gbogbo ẹ̀ kó fi yá mi.
Mo ti gbọ́, mọ́mí. Mo ti gbọ́ ma.
Jọ ṣe sùúrù torí Ọlọ́run.
Mo ti gbọ́ ma. Yes ma. Ẹ jẹ́ kí n tètè máa lọ torí mo ṣe fẹ́ dé àwọn ibì kọ̀ọ̀kan.
Jọ Ó dà.
Yes ma. Ṣé ma.
Mo fọlọ́run sí i. Má bínú torí Ọlọ́run jọ.
Yes ma. Yes ma.
Jọ má bàjá ṣùgbọ́n jọ.
Yes ma.
Kẹ́mi,
Mọ́mí.
sórí tí mo fẹ́ bí ẹ yìí, o ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ fún mi o.
Mọ́mí, ó yẹ kẹ́ mọ̀ pé mi ì lè parọ́ fún yín. Bó bá ṣe rí ni màá ṣe ṣàlàyé.
Very good. Jọ ṣàlàyé fún mi, ńgbà wo gangan ló dà báyìí?
Ọ̀rọ̀ yín ò yé mi.
Ah, ó yẹ kọ́rọ̀ mi yé ẹ. Ńgbà wo ló wá di nǹkan mi báyìí, Kẹ́mi? Kí ni tí ọmọ ọlọ́mọ ṣe fún ẹ tó fi jẹ́ pé tí ọmọ yẹn bá jáde láàárọ̀ báyìí tó bá lọ sí ọ́fíìsì, iṣẹ́ tó fi yẹ kínú ẹ̀ dùn pé àsìkò létí tó lọ fún òun lọ́wọ́ rọ̀lẹ́ o, ẹ̀mí ẹ̀ máa ga sókè báyìí láyé lẹ́rú máa bá láti wá sílé, tó wá mú ilé tó wá jẹ́ kó máa gbóná mọ́ ọmọ ọlọ́mọ. Ṣé wọ̀bọ̀ látọ̀run? Ṣé bí ìyá kan ló bí òun fúnra rẹ̀? Ó dẹ̀ ní ọmọ yẹn lára débi wípé Fúnṣọ́ tí ò kì í sọ̀rọ̀, ó ti ń tì kábọ̀ lẹ́nu báyìí o. Ó ní láti dẹ́sẹ̀ wípé ó fún wọn tún fi oorun dùn.
Mọ́mí,
Ọwọ́ ta ló ti bá yẹn torí Ọlọ́run?
mọ́mí, mọ́mí, ẹ ní sùúrù, ẹ bá wa gbélé.
Kẹ́mi, kí ló ṣe fún ẹ?
So tẹ bá ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa, kó má jẹ́ nǹkan tí mò ń rò ó.
Kí ló rò?
Ẹ dúró, ṣé kìí ṣe pé Fúnṣọ́ ló wá bá yín ló wá ń ro ẹjọ́ fún yín?
Ẹjọ́ ṣé mo lájà ni tí ìbá ṣe pé wá bá mi wá fẹjọ́ sùn ẹ ta ni kó tún lọ fẹjọ́ sùn?
Fúnṣọ́ ló wá ro ẹjọ́ mi fún yín.
Ṣé kó lọ fẹjọ́ sùn ara ta ni?
Fúnṣọ́ is a silly man. Fúnṣọ́ ò ní sense. Agùnmánìyé ni Fúnṣọ́. Honestly speaking. Fúnṣọ́ wá ń ro ẹjọ́ mi. Can you just imagine that? So ìgbà tó wá sọ fún yín nísìnyí, ṣé kẹ́ lè hate mi ni or what? Kí ló fẹ́ achieve? Oh.
Kẹ́mi, jọ jẹ́ kí n bí ẹ lè rìn kankan náà. Nígbà tó wá fẹjọ́ ẹ̀sùn ìyá tiẹ̀ tí ò ń bínú báyìí, would you have preferred it tó bá lọ fẹjọ́ ẹ̀sùn ìyá tiẹ̀ àbáwọn ẹbí ẹ̀?
Mọ́mí, Nǹkan tó mú kó ti wá sọ fún yín, ó ti sọ fún a whole lot of people. Because èmi kan ti ń notice àwọn nǹkan kan tí máa ń kọjá láwọn ibì kan, màá kàn máa rí pé àwọn èèyàn kan wọ́n ń wò mí bíi pé ìyá àjẹ́ ti dé o, òye òṣèré mọ̀nìgà o. So definitely he has been talking about me. Can you see he's not man enough? Mọ́mí, ẹ̀mí sọ̀rọ̀, ìgbà tó tiẹ̀ wá sọ fún yín, kí lẹ̀yin wá sọ fún?
Kí ni mo fẹ́ sọ? Mo bẹ̀ ni, mo ní kó ṣe sùúrù pé mi ìfẹ́ ìjà láàrin yín. Mo ní mo máa pè é wípé nǹkan tó bá ṣẹlẹ̀, mo ẹ̀sùn àpò máa ṣàlàyé fún mi, so máa mọ bí mo ṣe máa.
Mọ́mí, ẹ̀ ń bẹ Fúnṣọ́, ẹ̀ ń bẹ Fúnṣọ́ pé kí ni?
Ṣé kí ní kẹjà ni?
Mọ́mí, ẹ máa lé lọ ní pé you're a man, go and handle your family business. Yeah, because tí èmi àti Fúnṣọ́ bá ní issues, ó yẹ kó lè sit me down, kó bá mi sọ̀rọ̀. At least he's a man. Ó yẹ kó lè stand ground ẹ̀ lórí nǹkan tó fẹ́. Why tó ṣe máa lọ máa rojọ́ mi kiri?
Kẹ́mi, ó lóun ti bá ẹ sọ láìmọye ìgbà wípé o refuse àti change. Ó lóun ti bá ẹ sọ, ó ti pẹ̀tù sẹ́nu, ó ti ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ sẹ́ pé kó wá sọ fún mi.
Gosh, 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 this man is
Because ó believe pé mi náà ni mo tún lè bẹ sọ ńgbà tóun ti bẹ sọ tó dẹ̀ lẹ́nu ti ẹ̀rùn yẹn. Èmi náà ní the next person tó tún máa sọ̀rọ̀ ẹ fún.
Mọ́mí, ṣe rí ọ̀rọ̀ Fúnṣọ́, ẹ ignore it completely. Onísọlẹ́nu ni. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó fẹ́ now, ó fẹ́ kọ ìyìn èmi àti ó fẹ́ kọ síra wa.
Olúwakẹ́mi.
Mọ́mí, gbọ̀ngbà tó sọ̀rọ̀ fún yín bẹ́ẹ̀ yẹn gan, ó yẹ kẹ́yìn gan lè dànù. Yẹ tó yẹ kẹ́ lè dànù, kẹ́ sọ fún pé ọmọ yín ò lè ọmọ yín ò Mọ́mí, tẹ́ bá rí kí tí mò ń ṣe nǹkan tí ò dáa gan, kí èèyàn kan wá bá yín kan wá kí kan kẹ ká mi mọ́ bẹ́ẹ̀, ẹ ṣe máa defend mi níbẹ̀ yẹn nínú.
ṣe máa lé.
Tó bá pè mí àti yẹn máa sọ so bóyá sọ fún yẹn, kẹ́ sọ fún pé no, òun ni kó lọ check ara ẹ̀, òun ni nǹkan kan ń worry bẹ́yìn mọ ọmọ tẹ bí, ọmọ tẹ bí ò lè ṣe bẹ́ẹ̀.
Olúwakẹ́mi, òun dẹjọ́ ọkọ mi because ó tún sọ fún mi sí ìpórí mi ò pé o.
Ah ah, mọ ṣẹ́rí nǹkan tí Fúnṣọ́ fẹ́ dálẹ̀.
Ó tún sọ fún mi pórí mi ò pé.
Mọ́mí, mọ́mí, mọ́mí.
Ó dẹjọ́ ọkọ ẹ wò ó, Olúwakẹ́mi, ilé ọkọ máa gbà sùúrù. Mo lágbára Ọlọ́run ò ní ṣí kiri o, Ọlọ́run dẹ̀ máa bá mi fi ẹ́ lọ́kàn balẹ̀.
Àmín, mọ́mí.
Kẹ́mi jọ̀ọ́, ẹ fi bọ́ọ̀yì lọ́rùn sílẹ̀, fi lọ́kàn balẹ̀.
Mọ́mí, mo ti gbọ́. Mo ti fi ilẹ̀ lọ́rùn. Tó bá gba báyìí, èmi á gba báyìí. Kó ní kálukú ṣèbí nǹkan tó fẹ́ nìyẹn. Kí n filẹ̀ lọ́rùn. Kó má cross path mi. Ibi tẹ́mi bá mú, in fact, bed gan máa divide báyìí. Kó má cross path mi, kò ju bẹ́ẹ̀ lọ. Mọ́mí, ẹ wò, ẹ fọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀. Mo ti miss oúnjẹ yín. Kí lẹ sè?
Ṣé mo pé polite sọ pé kí n gbẹ́mi dání ló sọ
Mo mọ́mí, ẹ wò, ẹ rí pé mo ti ń làágùn. Fún bó ṣe wọ́n ń gbẹ́mí mi gbóná lẹ ṣe rí yẹn o. Ṣe bẹ́ẹ̀ rí? Kò ń fi mí lọ́kàn balẹ̀ rárá, èmi àti yín tún ríra báyìí. Ó fẹ́ kọ ẹ̀yìn wá síra wa. Irọ́ dẹ̀ ló pa. Mọ́mí, ẹ̀fọ́ yín yẹn ń kọ́? Ẹ́ ṣé irú wà ń bẹ̀? Mo ti ẹ̀ jẹ́rìí yẹn, jẹ́ kí mi wọ kitchen lọ kí n lọ jẹ.
Ìyàwó, ṣohun tó tọ́.
Kẹ́mi, ò dẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ ò dẹjọ́ ọmọdé kó gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ.
Ìyàwó, ṣe ohun tó tọ́ nílé ọkọ.
Ẹ àbí kí ni gbogbo ilé báyìí? Ọlọ́run máa ṣàánú mi lọ́wọ́ ọmọdé, Ọlọ́run máa ṣàánú mi lọ́wọ́ ọmọdé yìí o. Tí mo bá sọ́nsìn tó lẹ́nu mi kò rò báyìí o. Ó dà.
Fòye lólé ayé rẹ̀ wò, má ṣàfarawé, jọ̀wọ́ fòye gbé ilé ayé o. Gbogbo yé gan o, ilé ayé o, yeah. Àló gbàmọ̀ gan, fòye gbé, àló gbàmọ̀ gan.
Khadija. Ojú mi ò lè tọ́. Khadija.
Bẹ́ẹ̀ni.
Hey, my.
Good to see you.
I'm happy to see you as well. Ah, ah, hey, ẹ gbà mí, ẹ gbà mí. Làpá máa ti dọ̀rọ̀ bọ́ mi lọ́wọ́ kẹ̀.
Ìtumọ̀. Kí ló mean?
Pardon my manner. Ah, Funsho, my very good friend, Khadija. Gbogbo àwọn wàhálà tí gẹ̀ẹ́ máa fi mí ṣe gbàtà wà school.
Stop jọ.
Anyway, Khadija, I met my friend Funsho.
Hi.
Hello. It's nice meeting you.
Same here.
You look beautiful, by the way.
Ṣé àdúgbò yìí ló ń gbé ni?
Not really. Mo kàn wá ṣe nǹkan bí báyìí.
Oh, àwọn náà fẹ́ sáré wá ṣe one or two things bí báyìí ni. Ah, kí má lè bá waste time mẹ́. Honestly speaking, I'm really, really happy to see you. This time around, a gbọ́dọ̀ lose contact ara wa o. But gbogbo ìjọgbọ́n ṣe ti fi lẹ́ṣà.
I'm not stubborn. Stop it. Ṣé WhatsApp number ni?
Mi ti gbọ́. Yeah, exactly.
Okay.
I'll beep you. Yeah, very, very. I'll give you a call.
Just beep me now.
All right.
All right, bye. Bye-bye.
Bye.
Fúnṣọ́.
Wow.
Yes. Ah. But mo ti sọ wípé kẹ́yẹ́ fi fóònù lé mi káàkiri mọ́. Kí ló dé gan-an? Wọ́n dẹ̀ máa pè mí pè mí all the time. Kí ló dé? Ok. Kí ló fẹ́? O fẹ́ rí mi? Mi ò ní time. Ẹ má ẹ fà pé fóònù mi mọ́, kí ló dé gan-an? Ṣé ó sọ fún yín pé mo wọkọ̀ ni? Ṣé mo gbé billboard sí orí tí mo sọ fún yín pé ok o, ẹni yìí ó ń wá ọkọ̀ ni? Mi ò wọkọ̀ náà. Ẹ má disturb mi mọ́. Oh, torí pé ẹ ti rí mi tí mò ń rìn títí àbí ẹ ti rò pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni mí. Mi ò ń ṣerú wọn. Ẹ má wọ, ẹ fi mí sílẹ̀. Kí ló dé gan-an? Kí ló dé?
Kájà.
Ma, àǹtí mi kò sí o.
What is that?
A máa dá fún yín o. Ṣebí ibi tí mo lọ tí mo ti lọ ra nǹkan ìgbà tí mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni mo bá rí old time friend mi. Ló bá ní òkè o, ká exchange number. Kí ni mo fún nọ́mbà fún? Ni ọ̀rẹ́ ẹ̀ kan bá bẹ̀rẹ̀ sí ní pè mí. Á dẹ̀ máa pè mí everyday, á máa fi fóònù lé mi káàkiri. Kí ló dé? Ṣé wọ́n sọ pé mò ń wọkọ̀ ni?
Ṣé wọ́n mọ̀ rẹ̀ yẹn?
Mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Àwọn méjèèjì ni wọ́n.
O ti rí rí?
Bẹ́ẹ̀ ni mo ti rí. Tall, dark looking guy, not bad actually. But bó ṣe ń fi fóònù lé mi káàkiri ni òye mi. Kí ló dáde máa. I think so. Ó ń ṣiṣẹ́.
Téèyàn bá níṣẹ́ wàá mọ̀ lára ẹ̀ tó bá rí. Ó níṣẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, ó ń ṣiṣẹ́.
Ó ní mọ́tò?
Yes, ma.
Kí ló wá lóun fẹ́?
Ó lóun fẹ́ rí mi pé òun fẹ́ kí a jọ máa jáde. Ẹ imagine. Ìgbà tèmi àti ẹ bá bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ jọ̀ọ́, ibo ni kí n fi Gbénga sí?
Eish, ṣádẹ́tẹ̀ ni. Ṣókó orú sẹ́nu ni.
No, but aunty, mi ò.
Ìdí tí mo ṣe kọ́kọ́, mo sọ fún, when I'm talking you listen to me. Ìdí tí mo ṣe kọ́kọ́ bí ẹni ẹ̀ pé báwo ló ṣe rí? Ṣó níṣẹ́ lọ́wọ́? Ṣó ní mọ́tò? Ṣé bí ọlọ́kadà ló fẹ́ ṣe kú ni? Wọ́n rí bí ẹ mọ́kadà ni, wọ́n ṣe pé ọ̀kadà fún ẹni.
No, sis, kò.
Wọ́n ní kí wọ́n má grow life ẹ̀. Or you think because you have money to buy clothes, shoes and human hair, torí pé ò ń ṣiṣẹ́, o ti feel pé òpin bùkátà nìyẹn. Tẹ́ bá bímọ ńkọ́? Ṣé o ti feel pé títí ẹnìkan ló pin bùkátà tó máa ní ni?
No, but.
Iṣẹ́ kí lẹ fẹ́ ṣe lẹ̀dọ̀mọ́ níwà tí ẹ bí ọlọ́kadà tẹ́jọ́ ń ra yín kiri?
Aunty.
Tá bá pa Gbénga pọ̀, ta ṣùrù gidi báyìí, á tó bí èlò náà. Á máa fẹ́ tó 2.3 billion tó ń talẹ̀ Banana Island.
Aunty, not really, but ó ń try, òun náà ń gbìyànjú láyé ara ẹ̀. He's not that rich, but kékeré tó ní náà, ó fi ń support mi díẹ̀díẹ̀.
Ìṣàn tó dájẹ́. Tọ́lọ́n bá ló máa jẹ́ káàbúrò mi ṣe wàhálà kò ní kú ní kú.
Ah ah, àǹtí mi, ẹ ti ń ṣépè fún.
Ẹ tó máa fi àbúrò tèmi lọ́kàn balẹ̀, tí inú ẹ̀ máa dùn, tó ọkàn ẹ̀ máa balẹ̀ nílé ọkọ, ó lè mi fẹ́. Èmi ò fọgbọ́n mánéjì o. Mo padà bọ́kùnrin mánéjì títí títí náà tó bá máa já ilẹ̀ báyìí wẹ́rẹ́ ní orí social media ló ti máa bá. Bódẹ̀ lówó náà tó bá máa já ilẹ̀ ajẹ́lẹ̀ tó kúkú ra gbádùn ara ẹ̀ jẹ́jẹ́, má fìyà jẹra ẹ̀. Ṣọ́ ṣépè ìyà fún ẹni. Òwò wa, yìí tí mo bá ìgbénu bùkátà ẹ látẹ̀ni ló ti dópin torí mo ti rí ẹ̀pà. Tó bá dẹ̀ ti lè grab help yẹn, grab your copy now, my darling. I see you later.
Kí ló fẹ́ kí n ṣe ń sìn? Ṣe bí Gbénga náà ṣàtì, ó ti ń change ṣe bí with time. Nǹkan tó ń fẹ́ ṣe.
Ó nídìí tó ṣe ń pè mí lọ́mọlúàbí. Ibi tẹ́ bá ti gbọ́ pé bóyá pé mo ti gún di àwọn èèyàn àbí mo ti gún wọn lójú, fọ́ wọn lójú, ṣe anything fún yàrá ìyá wọn, tẹ́ bá lọ wádìí dáadáa, ẹ máa rí pé wọ́n ti tọ́ mi ń bẹ̀ ni. Investor.
Bàbá àgbàlagbà.
Ó dà pé olórí burúkú ní yàrá ìyá ẹ̀.
Bàbá.
Ṣo fẹ́ ṣòfò ni? Ṣo fẹ́ kún kékeré ni? Àbọ̀lọ́ burúkú lélẹ́yìn ni? Wá, ìwọ fẹ́ máa jà mí lólè àbí?
Mi.
Àpẹ̀lú àbí mo ṣe trust ẹ̀ tó. Investor, bí mo ṣe trust ẹ̀ tó. Iṣu tó yẹ kó àyàfẹ́ mi, ìwọ wá lọ sẹ́yìn ọlọ́gbàá.
Bàbá àgbàlagbà, èmi.
Èmi gbọ́wọ́ yín lẹ́yìn bàbá, kò possible, kò possible kí n gbọ́wọ́ yín lẹ́yìn bàbá. Ó dẹ̀ sọ̀rọ̀ náà.
Wà lọ fi question máa down question fẹ́mi. Ske.
Ske talk now, talk now.
Ṣé wèrè wọ́n kọ́ lọ sọ pé bí a gbọ́wọ́ mi?
Wọ́n wà fáwọn ọmọ eléyìí lífà mọ̀jẹ̀ kan sọ̀rọ̀ kankan mọ́ bọ́ ṣe wà, ẹ jẹ́ kán máa lọ.
Kọ́ máa lọ àbí?
Bàbá wọn olóbùkún ni wọ́n.
Ó yá.
Ọmọlúwàbí tó àìlè bọ́bì kan ló gbowó. Olórí burúkú bọ̀bọ̀ yìí ló gbowó sẹ̀ ké ló gbowó. Ikú fẹ́ pa ẹ̀ ní ṣó mọ́ ọmọ rẹ̀. Wèé làwọn ọmọ eléyìí àlàyé máa kò ní bàjẹ́ fún ẹ o. Ṣé tèmi bá ṣe lọ gbowó àlàyé lẹ́yìn? Ó ti yẹ.
Wojú mi. Ṣé ké ló gbowó mi?
Ajé ké ló ṣó òun wà lálàyé ni ké ló gbowó sẹ̀. Ní sùn sẹ́wọ̀n ni ẹni. Ikú máa pa ẹ̀. Táwọn mo gbowó, ok, mo gbowó àlàyé.
Ó dà kó ló àbí wèrè ní eléyìí.
Àlàyé.
Àbọ̀ kó sì kó kú ọ̀rọ̀ gbẹ̀rẹ̀ àbí ọ̀rọ̀ kúkú ní sáà.
Ọ̀gá kúlẹ̀, ó ṣe èrè kúlẹ̀ ṣe.
Ee wá wèrè ní ẹni kí ló.
Ọ̀gá, this guy dey loud up my head now.
kí ló tó bẹ̀ náà? Ó yà wèrè àbórí burúkú ní ẹni kí ló tó bẹ̀. Ké lọ́lẹ̀.
How you go dey loud up my head?
Wá gbé mi láwọn ọmọ
Gbé lọ́lẹ̀ jà àbórí burúkú ní lọ́lẹ̀.
Tó bá ní bá ẹ sọ kó máa gbọ́ kí ló ṣe ẹ.
Ké ó dà kó ló àbí wèrè ní eléyìí.
Àlàyé Àlàyé gbọ́ tí mo fẹ́ sọ, gbọ́ tí mo fẹ́, olórí burúkú làwọn ọmọ eléyìí.
Ké ìwọ gba owó tèmi. Wèrè wo kí ló gbọ́ nǹkan tó fẹ́ sọ níbo àbí wèrè lélẹ́yìí ni.
Àdáràn yìí.
Ìwọ wa lọ parọ́ mọ́.
Èmi kẹ̀.
Wá.
Má jẹ́ káwọn ọmọ eléyìí máa.
Ṣe èmi ló sọ fún ipò bẹ̀rẹ̀ dé, èmi ló sọ fún ipò àbí wèrè ni ìwọ mẹ́ka ẹ̀ tá you badly ni.
Mi gbọ́dọ̀ gbọ́wọ́.
Ẹ́?
Àṣáájú bàbá.
Gbẹ̀ngà. Dìde jẹ́ rí ẹ.
Cardi B. Mo ń gbọ́ ẹ.
Ó tẹ̀ ti dá. Jọ ọmọ olórí burúkú, ọmọ máa ń ṣàǹfààní yẹn, ọmọ ìranu tó ń gbé kiri yẹn tí wọ́n porúkọ ẹ̀ ní Rose. Ṣé bó sọ fún mi pé ìwọ ò bá jáde mọ́ ni? Ṣé bó sọ fún mi pé ìwọ ò fẹ́ mọ́ ni? Wọ́n wá ní wọ́n rẹ̀yìn méjèèjì ní mall. Ah, wọ́n tún ní o tún wá ra nǹkan fún tún bá gbé dání pé ẹ̀yìn méjèèjì jọ. Ah, ayé mi o.
Cardi B.
Gbẹ̀ngà.
Cardi B. O mọ̀ pé ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ inú ilé wọn kì í gbé wá síta o. Mi ò fẹ́ mọ̀ nǹkan tó bá wa o. Lọ́wọ́ yìí, ó yẹ kó tẹ̀ wojú ilẹ̀ náà nà. Ṣé lójú dẹ́ẹ̀dẹ́ náà.
Wo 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 wo, ojú tí mo dì yìí, ojú tí mo dì yìí, wọ́n kí n tó là kó dìde báyìí kó bá mi lókè ni.
Ṣé èmi ló sọ àbí wèrè ni ẹni? Ṣé wèrè ni wèrè lélẹ̀ ni? Máa wọlé ṣá, máa wọlé, mo bẹ́ sọ̀rọ̀ fẹ́ mojú fẹ́ mọ́ra bí oní kiri ńlá, kí ló ń ṣe náà? Wèrè kí ló wá lẹ̀?
Ojú mi.
Ojú báwo?
Irun ojú mi ti jábọ́. Mo kú ọ. Ẹ ṣe sí mi dá.
Àlàyé tó bá ti ń bínú èjé control, ó ti pọ̀ jù náà, sójú ọlọ́ọ̀ kó tó máa ṣe.
Ẹ parẹ́. Ṣe é.
Ká máa lọ. A máa ga aṣọ lọ.
For now.
Lẹ́yìn tó wà lára. Wọ́n máa já pápá ẹ̀ lọ.
Kàdúgbò àpò mi burúkú ni àbí. O fẹ́ kí lórí ìjà ẹ̀ mọ́ kiri, kí ló ṣe náà? Wá o ṣe fẹ́ mojú o fẹ́ múra bí oní kíní ńlá bàbá, kí ló ṣe gangan náà? Ah, tí o fẹ́ sọmọ dé ní ẹni, o gbọ́ bí àwọn orí mú tí mo wà. Ìgbà yẹn ló wá lọ o fẹ́ máa prove point.
Mo kàn ní kí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ ní.
Ogan ni kò wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni, ìyẹn ní pé òun tiẹ̀ lè wálé àbí? Òun ẹ̀ lè wálé, nǹkan tó yẹ kó ṣe níbẹ̀rẹ̀ lọ́ ṣe ni lọ́lọ́ ṣe ń parí.
Má bínú.
Ọmọ máa kó máa wo kó máa dúpẹ́ lọ́wọ́ rí ọ̀ kárí pé wà lórí tó máa sẹ̀yà ẹ̀ ń gbò ní. Màá dẹ̀ gbé lọ substitute tó bá ti bá tiẹ̀ jẹ́ tán. Lájú ẹ̀ tí ò rí mi ni.
Mo rí ẹ díẹ̀ díẹ̀.
Sùwà kí ló máa ń ṣe ẹ̀hún náà nìyẹn. Mo gbá ẹ létí ọ̀tún, ojú apá òsì fòyọ. Ìwọ náà mi mọ̀ nǹkan tó máa ń ṣe náà. Mo ti ní pé kó máa farabalẹ̀, máa calm down fún ìjọba náà, kí ló ń ṣe ẹ́? Ah, mo mọ̀ pé mi ò kí fẹ́ bínú sí ẹ, àmọ́ ìwọ náà ò kí jẹ́ kára ẹ balẹ̀, àwọn máa ṣe bẹ́ẹ̀ ní gbogbo kọrin máa pa gbogbo ìgbà. Ló lè dá mi mú ni. Mo dẹ̀ mọ ọkọ tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, torí wọn pé mo nífẹ̀ẹ́ náà ló ń ṣe nǹkan tó ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé mi ò láìkì máa fọwọ́ kàn ẹ́.
Èyí tó wá fọwọ́ kàn mí nǹkan.
Sọ̀rọ̀ máa bínú. Ìgbà tí wọ́n náà fẹ́ tójú ayé mọ́lẹ̀, ó ṣàrà ọmọ ẹ̀ náà. Tí ìbá lè bẹ́ sọ̀rọ̀, mo ń bẹ́ sọ ní tùmí nù mí. Ìwọ fẹ́ lọ máa ṣe fàkílẹ̀ máa ṣe fàkíà. Ẹ́ ọ̀dà máa bínú, ó mọ̀ ọ́n máa ṣe ni pé bẹ̀rẹ̀ soup tó sọ pé láìkẹ̀ àárọ̀ yẹn, máa ra pepper soup ẹ̀ ṣó ti yẹ.
Ọ̀rẹ́ pepper soup fẹ́ mi. After tó ti nà mí tán kí wá pepper soup step down. Èmi ò fẹ́ o.
Kò ṣe bẹ́ẹ̀, kò ṣe wá máa ṣe báyìí, má máa ṣe báyẹn náà Kádíjà.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Ó dẹ̀ yẹ pé mo nífẹ̀ẹ́ gan, mi kì í fọ̀rọ̀ ẹ̀ ṣeré o. Ó yẹ kí òun náà mọ̀ pé bó ṣe wà yẹra kan lè rìn ẹbí tí mo bá wà. Ṣó yẹ, má bínú sí mi. Ó dà wọ́n kẹ́ pé mo gbọ́dọ̀ máa ṣe ni pé jẹ́ ṣe dáadáa fún ẹ.
Jẹ́ ṣe dáadáa fún ẹ. Má bínú sí mi, ṣòtúbọ̀. Mo máa ń wọ́n máa ń láìkè tí ó ṣe currency Naija yóò ti yẹ. Wà á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Wà ó dà máa ṣe transfer fún ẹ. Ó ti yẹ. Ó máa ṣe àwọn ọmọ olórí burúkú ni wọ́n. Wá èké! Ké!
Ẹ plant. Kò sí mà. Kò sí nǹkan kan.
Yọ scarf orí ẹ̀, kí ló ṣẹlẹ̀? Má dẹ́rù bà mí náà, kí ló dé? Yọ scarf. Yé! Kí ló fà ojú kan jẹ? Ewu rẹ̀ lábẹ́ ojú ẹ̀ yìí. Tákù ẹlẹ́ṣẹ̀.
Ìgbà tí mo fi ń lọ ní no, ìgbà tí mo fẹ́ máa lọ sí ibi.
Lórí ọ̀kadà, ojú kan wáyọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti gba pẹ́nátì wọ tó gbẹ́ gbẹ́ gbẹ́. Gbẹ̀ngà ti fi ẹ́ gba pẹ́nátì àná. Ó ti nà ẹ́. Ó nà ẹ́. Ó attempt. Well done. Well, ó gùdù gan. Ó yẹ kó nà ẹ́, kó nà ẹ́ press. Kí ẹgbẹ́ ẹ̀kan bíbá kó flat báyìí, kó nà pa, kó rá mọ́lẹ̀.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé actually.
Ó rehearse.
Ó kọ́
Ó pre-amble.
Inú Inú bí.
Ó pre-game. Ó pre-practice. I don't get it. Gbẹ̀ngà náà ẹ̀. Ah! Ẹran ọ̀yà ni ẹ́. Ajá!
Ma.
Ẹni ìyà ni ọ́.
Àǹtí mi.
Báwo ló ṣe máa jẹ́ kókòrò ṣe é báyìí?
Ẹ̀wọ̀n after tó ṣe nǹkan tó ṣe tán. Ah, àǹtí mi, ẹ ní láti rí bí Gbénga ṣe dọ̀bálẹ̀ tán nílẹ̀lẹ̀. Ó dọ̀bálẹ̀ pátápátá ló ń bẹ̀ mí, ló ń búra fún mi pé ọjọ́kọjọ́ tóun bá tún gbọ́ sókè tóun ná mi. Ah, ó ní kémi àtòun pínyà ni.
Ìwọ ọmọ yóò dé lóru. Alẹ́ ràn wẹ́yẹn wọ́n wọ́n wọ́n. Sórí family yìí ni animal kingdom ni wáyé ti wà. Bó dẹ̀ ṣe máa máa lù ẹ́ lọ nìyẹn tó bá ti lè ṣe lẹ́ẹ̀kan tó mú jẹ́ bó ṣe máa máa lù ẹ́ lọ nìyẹn.
Àǹtí mi.
Ṣé dandan ni? Tí fífi ò bá dẹ̀ wọ́n oníkálukú yóò dẹ̀ pín aṣọ fẹ́ kó pa ẹ̀ nì.
Àǹtí mi.
Ṣé òní bó ṣe ń pa wọ́n these days tó máa lù wọ́n àlùkì tí gbogbo ẹja á ti gbẹ sínú tá ti dìpọ̀ táwọn obìnrin á kàn máa lulẹ̀ pìpìpì ṣó fẹ́ kú ni? Wẹ̀yẹn Chicago bull lówó yẹn wọ́wọ́wọ́wọ́wọ́wọ́ nìyẹn ìwọ tó máa fi pọ̀ pa lórí yẹn ó ti rí.
Àǹtí mi.
Ìyá wa jẹ́ kú ní
Àǹtí mi.
Wọ́n bẹ́ẹ̀ mi sọ fún ọjọ́ tó bá tún nù ẹ́ nínú wèrè tó nù ẹ́ yẹn. Ó tiẹ̀ ní ìdí. Màá sọ wọ́n bó ṣe wà yẹn sójà ni màá dé sí.
Ah, ẹ wò, ah, àǹtí.
Wọ́n á nà pa.
Ah, àǹtí mi, ẹ má ṣe.
Tírélà àwọn ọmọ àwọn sójà rẹ̀ máa kóra sínú tírọ́ọ̀kì wọn yẹn tó máa ń tóbi yẹn. Wọ́n á ní kó sọ sáà ni wọ́n máa ṣùgbọ́n mọ́bẹ̀.
Má ṣe.
Wọ́n á pàtì ẹ̀ jẹ́.
Ó ti bẹ̀ mí.
Àwọn sójà tó ní kinní báyìí.
Ah, àǹtí mi, ó ti.
Tó bá máa fi jáde báyìí, wọ́n máa rò pé zoo ló ti bọ́ báyìí.
Àǹtí mi, ó ti bẹ̀ mí.
Irọ́ o. Òun náà dẹ̀ lè lóun níṣan lápá kó fẹ́ nà mí o. Ó lè try mi o.
Ó ti wà remorseful, ó ti change, ó ti lóhun kò ní ṣẹlẹ̀ mọ́, kò ní nà mí mọ́.
Kò ní nà mí.
Bẹ́ẹ̀ ni.
Tọkùnrin bá ti lè ṣe lẹ́ẹ̀kan tí mo jẹ, wọ́n wá ṣe. Mi ní ìdí ẹjọ́
Change.
Ẹ ló Gbénga. Ẹ má kí mi, má kí mi, kíra ẹ. Wọ aláìlẹ́kọ̀ọ́ òṣì, bóyá lẹ́kọ̀ọ́ ògbẹ̀kọ́ ni kò yé mi fún ẹ. Èmi ò mọ̀ pé Animal Kingdom ló ti wá. Ẹ Chicago Bull. Ẹranko ní ẹranko. Òun ọmọ títí ó gba ọmọ ojú kan lójú ẹ̀, ṣó fẹ́ pa fún mi ni? Ó ti ṣe bó ṣe lékè bó ṣe wà yẹn o. Ìyá mi máa jẹ́ kú ni, wọ́n sójà ni màá rántí ọmọ àná ẹ̀ pa ni. Gbogbo bus stop to bus stop, junction to junction, bẹ́ẹ̀ wọ́n máa jìyà ní àwọn ajẹ́ wọn sùkúl tí mo lọ fún ẹ. Wọ́n bí Yorùbá dọ́dọ̀ wọ̀ lóṣù kò ní ṣe irú ẹ̀ mọ́. Wọ́n ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìyá máa jẹ́ tó máa fi kú ni. Màá jẹ́wọ́ pé oṣù ni mo lọ fún ẹ. Junction to junction, bus stop to bus stop, wọ́n máa nà ẹni. Ṣọlọ́ lórí burúkú ni ẹni ọmọbìnrin náà, wọ́n máa nà ẹ pa ni. Wọ́n máa nà ẹ títí tí báyìí, o ò ní lè lift finger kan mọ́. Ìwọ ẹran òṣì yìí.
Kó ṣí dà wọ́n. Má worry, èmi gangan bọ̀, mo tiẹ̀ ń bọ̀. Má worry.
Àǹtí mi.
Bá mi wò tight. Wò tight mi jáde.
Àǹtí mi. Bí mo ṣe ń bá ìgbésí ayé mi bọ̀ nìyẹn o. Ìdí nìyẹn tí mi ò ṣe lè fún ọkùnrin mi láyè nínú ayé mi nìyẹn. Torí ìwà ọwọ́ àwọn ọkùnrin burú jù.
Torí inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ lọ́sàn-án yìí. Yes. Àmọ́ tá a bá ní ká díjú kẹ́ni burúkú fi kọjá, títí tẹ́ni rere máa fi kọjá, àní mọ̀ o. Èmi gan ṣáà ti ṣàlàyé díẹ̀ fún nínú ọ̀rọ̀ ayé mi. Gbogbo bí ìyàwó mi ṣe ń ṣe mí. Tèmi náà bá ní òkè kí n wo ìwà ìyàwó mi kí n fi judge gbogbo ìwà obìnrin. I mean, kò ní make sense. But I can assure you that I'm here to stay. I'm here to love you sincerely with all my heart. Mo nífẹ̀ẹ́. Tí n bá nífẹ̀ẹ́, mi ní máa ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. I love you from the bottom of my heart and I promise you wípé ayọ̀ ìdùnnú ń la máa fi bára wa lò.
Okay.
Ṣe gan ni. So, ibo ló fẹ́ lọ? Ibo ni kí n gbé ẹ lọ? Kò sọ bí tó fẹ́ lọ.
Anywhere.
Má worry. I have this special place tí mo ti máa ń dákẹ́ já.
Kí ni Kẹ́mi wá wí báyìí? Kí ló fẹ́ sọ?
Mo sọ fún mi náà, kí ló fẹ́ sọ? What do you mean pé kí ló wá sọ? Nǹkan tó béèrè fún ni mo fún. Yes. Èèyàn bẹ̀rẹ̀, ó fi àpò kọ́. Ó dìde tán nísìn, ọwọ́ ìwà tó wà pò, ó wá ń béèrè lọ́wọ́ mi pé kí ló wá sọ? Ah, I gave her what she deserves. Nǹkan tó deserve òun ni mo fún, and that is it. Ah, ọ máa pa mí.
Èmi tí mò ń béèrè pé kí ni Kẹ́mi sọ, tèmi náà yé mi. Gbogbo alamọ èèyàn tí Kẹ́mi jẹ́. Ẹni tí èèyàn ti mọ̀ lọ́sàn-án ni, kò tún gbọ́dọ̀ dúró tán ká máa gbéná wò lójú náà. Tí Kẹ́mi bá find out pé through mi ló fi mọ Kádíjà, irú ìhà wo ló fẹ́ kó kọ sí mi? Ọmọ rọ́bà, irú ojú wo ló fẹ́ kó máa fi?
Ah, ọ̀rẹ́, stop ẹ̀. No, tó bá jẹ́rìí ni kò stop ẹ̀.
I understand what I'm saying.
A ní kò stop ẹ̀ sẹ́, ẹ má sọ mọ́. Ah ah, ṣé wọ́n ló fẹ́ ọmọ yìí ni? Àbí gbogbo bó ṣe múlé gbóná fún mi? Ṣé o wà ń bẹ̀ wọ́n experience o rí bára o mọ gbogbo ẹ̀ ṣáà ni mo fi ń tó ẹ létí náà. So mi mo dẹ̀ mọ̀ pé.
So what can I offer you? We'll get back to you shortly.
Don't worry. As I was saying, excuse us please. As I was saying, gbogbo bí ilé ṣe ń gbóná mọ́ mi lára gbogbo ẹ̀ ló mọ̀ náà. Kò sí tó díẹ̀ ló kù kí n gbà pé ní last month níbi iṣẹ́. You were there. Because mi kì í lè concentrate lẹ́nu iṣẹ́ mọ́. Wọ́n á gbé nǹkan fún mi, ọ̀tọ̀ ní nǹkan tí màá ṣe. Why? Because ìyàwó mi ò jẹ́ kílé kó fọkàn mi balẹ̀ nílé. Kí ni túmọ̀ gbogbo yẹn wò? Báyìí ni mo ṣe fẹ́ ṣe òun dẹ̀ nìyẹn. Ṣó ti yẹ bẹ́ẹ̀ nísìn? Tí n bá yó, èmi ni mo mọ̀ o. Tí mo bá dẹ̀ sọ fún ẹ pé mi ìjọ mo fẹ́ jẹun, èmi náà ni mo mọ̀. Tí n bá sọ fún ẹ pé egun bàbá mi máa jó, èmi ni mo fẹ́ kó jó. Tó bá dẹ̀ tún wọ́n mi, mo lè sọ pé kò tún jó mọ́, kò sí bàbá ńlá kó ẹni tó lè mú mi sí o. Báyìí ni máa ṣe nǹkan mi, kò lè yí padà tí a fi lẹ̀ bẹ́ẹ̀. Ṣó ti yẹ?
Ọ̀rẹ́ yé mi, I understand. Kò dẹ̀ sí ọkùnrin kan tó máa wá ní ṣú ẹ tó lè tolerate gbogbo nǹkan tó ń tolerate. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tó máa gbà mọ́ra. Ṣùgbọ́n every step you are going to take, please apply wisdom. Ó gba ọpọlọ o.
Ṣé mo sọ fún ẹ pé mi lọ́pọlọ ni?
You are a man, you are a man.
I'm a man. Ṣé mo sọ fún ẹ pé mi lọ́pọlọ?
You are a man láti jọ ẹ tó fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rí ẹ lójú. O mọ̀ pé man ni ẹ o.
Torí mi fẹ́ wàhálà náà ni. Yes, torí mi fẹ́ wàhálà. Tó bá yẹ pé bó ṣe ń gbé gbóná fún mi lèmi náà gbé gbóná fún padà. Ṣé o believe pé lè máa ti wò ni?
No problem. Ah, since o bá ti mọ̀ pé you can handle the situation.
I can.
No problem. Barman.
Ẹ jọ̀ọ́, ẹ take it, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n fi ọkùnrin. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, fi kókó fún iṣẹ́ tí kò yín.
Hello sir. Hello. Ẹ jọ̀ọ́, ẹ wo, inú ń dààmú ìyàwó yín nílé o. Ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀ wá nílé kí wá help wọn. Ẹ mọ nǹkan tó ń ṣe wọ́n nínú bọ̀, inú yẹn gangan ló ń run wọ́n. Ok, ẹ ṣí mọ̀ sir. Báwo ló ṣe ṣe? Ǹjẹ́ ti sọ fún àǹtí mi náà mi ò lè drive, ẹ jọ̀ọ́, ẹ èmi bá sister mi. Fúnṣọ́. Mo fẹ́ ṣe báyìí.
Yeah!
Wọ́n pick.
Doctor. Oh, Mr. Funjọ. Ẹ̀yin náà ti wà lára. Mo ti wà lára doctor, ìyàwó mi kọ́. Ẹ calm down. Ìyàwó yín wà dáadáa. Ara ìyàwó yín ti ń balẹ̀. Ó dẹ̀ máa wà òkè, ara ẹ̀ máa balẹ̀. But unfortunately, ìyàwó yín lose oyún yìí. Mr. Funsho, Mr. Funsho, ẹ wò ó, mo understand yín, but ọkùnrin ní ẹ máa ní láti take it easy ni, ṣe ti gbọ́?
Ṣé mo lè yọjú sí?
Ẹ wò, sure, ẹ lè yọjú sí. Nurse Ṣadé.
Yes, sir.
Jọ̀ọ́ bá mi mú wọn lọ tí ìyàwó wọn wà.
Mr. Funsho, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ wáyé Fúnṣọ́, ẹ wáyé ṣíríṣẹ́ mi bẹ́, ẹ wáyé ó jẹ́ máa ṣọ́ra rí o. Second wife, wáyé Gbẹ̀ngà on the street, ẹ wáyé Kádíjà, ẹ wáyé ó jẹ́ máa ṣọ́ra rí o. Ẹ wáyé Fúnṣọ́, ẹ wáyé.
Yes, ma'am.
Kẹ́mi, ẹ wáyé ó jẹ́ máa ṣọ́ra rí o.
Green yìí àárọ̀ ni, red yìí alẹ́. Red signify danger. Ó túmọ̀ sí pé á jẹ́ kó lè rántí pé alẹ́. Ó ti yé ẹ.
Yes, ma'am.
Green làárọ̀, red lálẹ́. Má ṣe gbé fúnra wọn, ṣàánú mi o.
Okay.
Bí mo ṣe ní kó fún lò ní kó in fact jẹ́ n fún wọn.
Mo ti gbọ́ mà.
Báwo ṣe mọ̀ wọn?
Okay.
Pẹ̀lú kájà. Ìdáyà tí wàá mí sí, mo ti fẹ́ gbé àgbo yẹn fún. So mo ní èyí tó ní cover green yẹn ní tàárọ̀, tó ní cover red ní talẹ́. Red ṣáà signify danger, wàá lè fi yẹn rántí pé alẹ́ ní tí ó ní red cap yẹn. Jọ torí Ọlọ́run, bí mo ṣe ní kó lò ní kó ṣe lò ó. Èmi náà tí mo á ń sìn mí jáde. Ibi tí mo lọ torí tiẹ̀ náà mo ṣe lọ. Ní tó bá tún gbé fún mi, wọn àtún pè Dàyà kó tún wá gbà. Gbogbo ẹ̀ṣà ajásáyọ̀ lágbára Ọlọ́run. Dàyà tí ń bọ̀ ṣùgbọ́n ṣe ọkọ mi, ṣàánú mi o. Mo pàwá yìí náà ní àjùbá ìlọ jọ o. Ọ̀dà mo ti bọ̀ kò burú, ọ̀dà ṣe. Ó yá.
Ẹ bọ̀ àǹtí mi, ṣé àwa trust àbúrò yín mọ́ nísìn?
Mo trust ẹ. Green àárọ̀, red alẹ́. Ṣé gbọ́ mà?
Mo ti gbọ́ mà. Àǹtí mi, ṣé kò ń ṣe pé èèyàn kan ló wà nídìí bóyún ṣe ń bàjẹ́ lára sister mi ní gbogbo ìgbà yìí? Àbí ṣé èèyàn kì í wọlé ọkọ náà wọlé ọkọ ni? Oyún dẹ̀ ń bàjẹ́ lára wọn lẹ́mẹ̀wá. Ẹ wò ó, kó má lọ jẹ́ pé ilé alórogún tàǹtí mi tọrọ ara wọn bọ̀ ló ń fà o.
Ẹ lẹ́lẹ́lẹ́lẹ́, ẹnu ẹ ti bójú. Ọmọ ọdún mélòó ni ẹ? Kí ló mọ palẹ̀ olórogún? Kí ló mọ palẹ̀ olórogún? Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ṣé bó ṣe ń sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó ṣe bí typewriter pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Nǹkan tẹ́mi rí lèmi sọ yẹn.
Mo ti gbọ́. Gbogbo ibi tó bá ṣàtiwá náà, Ọlọ́run àpá náà. Tó bá jọ́dọ̀ àwọn olórogún ẹ̀ náà ni, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Àṣírí tó máa tú.
Àmín.
Á dẹ̀ gbàdájọ́ Ọlọ́run, àwa dẹ̀ máa rí tiwa ṣe.
Àmín. Ẹ kó tú ni bọ̀ nǹkan tẹ́mi observe ni mo sọ fún yín yẹn mọ̀.
Mi ò fẹ́ gbọ́ ẹlẹ́nu ẹ̀ mọ́.
Okay.
Ó wá expensive. O tí mo kọ́kọ́ palẹ̀ olórogún lógún, o tí lọ lé ọkọ. Kí ló mọ̀ tán pé lé ọkọ? Kí ló mọ̀ tán pé lé olórogún?
Nǹkan tí mo máa ń gbọ́ lẹ́nu àwọn ọ̀rẹ́ mi ni mo sọ yẹn.
Òkè àwọn ọ̀rẹ́ tó lọ lé ọkọ. Ọmọ ọdún mélòó làwọn èèyàn náà tó lọ lé ọkọ? Experience mélòó lọ tí ń. Tó ṣíra glo.
Àṣé tí mo observe ni mo sọ. Nǹkan tí
Observation yín dáa. Tètè lọ.
Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀.
But nǹkan tí mo observe ni mo sọ fún yín yẹn.
Ọmọ aráyé.
Mi ju ayé yín, Fúnṣọ́ fẹ́ ìyàwó lé mi. Mami, lójú ayé yìí, ẹ̀gbin yìí ta lé mi, ẹ̀ẹ́dẹ̀ rí bá mi gbọ́nú.
Jọ, kí ló fọ ẹkún báyìí sí?
Èmi ìyàwó. Ah!
Kí ló fọ ẹkún báyìí? Kí ló dé? Kí ṣe gbọ́rọ̀ náà lẹ́kùn máa ń tún ṣe ní ìdàtí ké. Ọjọ́ tí mo kìlọ̀ fún ẹ, mo ní kó kíyèsí.
Ah, mami, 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 mami. Ṣé ìsìn ló yẹ kẹ́ bàbá mi sọ orúkọ bẹ́ẹ̀? Ṣé ìsìn ló yẹ kẹ́ máa sọ ni?
Ẹ ṣé kí wọ́n tọ́ra mi ni? Mo sọ fẹ́, mo ní kó lọ ṣàwárí ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ ìpìlẹ̀, kó dá padà síbi tó bá ti mú kúrò. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, mo kì í ẹ nílọ̀.
Èmi Kẹ́mi.
Tó bá fẹ́yàwó lé ẹ, tó bá fẹ́yàwó lé ẹ, ṣé ó ní kí ṣé bí ìwọ ìyàwó máa ṣe tí o máa ṣe tiẹ̀ ni? Ṣé bí kálukú máa dúró sáàyè, kálukú máa dúró ọ̀tọ̀ọ̀tọ̀ láàyè ara ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni? Ìwọ ni kò ṣàtúnṣe ibi tí o bá sọ ọkọ ẹnu sí. Ọkọ mi, lọ fọwọ́ ara ẹ̀ dá padà, kó fọwọ́ ara ẹ̀ pé ọkọ ẹ̀ wálé, kó mú ìfẹ́ yẹn kó dá padà síbi tó bá ti sọnù. Fojú ọkọ ẹ̀ mọ́ra padà.
Màámi,
Ẹ
nǹkan tẹ̀ ń sọ lélẹ̀.
Kí ni kí wá sọ?
Ó ti yé mi báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi nísìnyí.
Pé kí ni?
Èmi ò mọ̀ tẹ́lẹ̀. Mi ì mọ̀ pọ́mọ òrukàn ní mí. Sí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé bí mi ò ṣe ní bàbá láyé, bẹ́ẹ̀ náà ni mi ní ìyá láyé. Mo dá wà ní mi lólùgbèjà, èmi àtorí mi ní jàforí ẹ̀ jàfẹ́lẹ́dà ẹ̀kẹ́ mi. Ó ti yé mi báyìí. Thank you.
Kẹ́mi, tó bá lò ní ìyáláyé mi kọ́?
Mami, ẹ̀ kì í ṣe ìyá mi.
Ṣé mo gbà ẹ́ tọ́ ni?
Ẹ̀ kì í ṣe ìyá mi. Torí pé kò possible kò jẹ́ pé ẹ̀yin lẹ fi inú ṣoyún láti bí mi. Tẹ̀dẹ̀ pọ̀n mi sẹ́yìn kẹ́ wọ́n máa wò mí kí irú ìyá yìí.
Ṣé o gbọ́ pé mo gbà ẹ́ tọ́ ni?
Why is such a thing done? Kí n máa pẹ̀tẹ́ pé ó fẹ́ ìyàwó lé mi, so I'm now in a competition. Ó wá di pé eléyìí ṣe báyìí, kémi máa ṣe double step. Is that it?
Jọ jẹ́ ń bẹ́ẹ̀ lè rè jìnnà.
Ah, Fúnṣọ́, mi ní sunkún torí ẹ̀.
Ṣé kí n wá gbé ìbọn kí n lọ yìn fún un ní kó fẹ́yàwó ni, àbí kí n mú àdá kí n lọ fi orí ẹ̀? Ṣé èèyàn kan ló bí òun náà ni? Ṣé bí òkè ẹ̀ náà gbogbo gbà yẹn ni? Kẹ́mi, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, ọlẹ́nu mi rùn.
Mami, ó ti yé mi.
Ìwọ ni kò ṣàwárí ìfẹ́, ìwọ ìfẹ́ tó wà láàárín yín tẹ́lẹ̀ tọkọ ẹ fi ń gbé ẹ gẹ̀gẹ̀. Ṣó ti yẹn sìn? Tó fi ń gbé ẹ gẹ̀gẹ̀, ó ní ìwọ ni kò lọ wábi tó bá jùlọ sí kó dá padà, kó fojú ọkọ ẹ, kó fà kúrò lára àwọn kejì yẹn, kó gbé ọkọ ẹ padà wálé.
Ó ti yé mi. Ṣé mo lè máa lọ?
Ṣàtìyànjú ọ̀rọ̀ tán ni.
Ó ti tán, ó ti tán. Ṣe bẹ́ẹ̀ ẹ ti sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, kí n máa gbé gẹ̀gẹ̀ àtòun àti ìyàwó ẹ̀, kí n máa gbé wọn. Ó ti yé.
Kẹ́mi, kí ló dé tó ń ṣe báyìí?
Ṣé mo lè máa lọ?
Kò dẹ̀jọ́ ọkọ mi bóun tí mò ń bá ẹ sọ̀rọ̀.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ṣe rí kí n sunkún mọ́, ṣe rí kí n parí ọmọ, ṣe rí kí n bá yín bínú. Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ní láti sọ. Ṣé mo lè máa lọ nísìn? Ṣebí kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o, abiyamọ tó tọ́. Abiyamọ, ẹ ṣé o. Ẹ kọ́ ọ̀rọ̀ ọmọ o.
Káwa máa ṣe jọ breakfast yẹn.
Fọkàn balẹ̀ tiẹ̀ náà ni kí mo jókòó ẹ fi rẹ̀ lọ́rùn. Má ní rẹ̀ lára, Ọlọ́run ní ẹ lára, má ní rẹ̀ lára. Kẹ́mi ò dẹjọ́ ọkọ mi jọ. Bọ́n tí mo bá.
No. No. Àwọn fàtà ẹ kú dìde. Ọ̀ṣà àfa Fúnṣọ́ àbí ọ̀rọ̀ yóò dayọ̀, inú yóò dùn.
Àmín Allah. Àmín Allah.
Wọ́n nígbà tọ́lọ́run ti ràn yín lọ́wọ́, tọ́lọ́run ti ní kẹ́ ẹ gbọ́rọ̀ wájú ara rẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ọ̀rọ̀ yóò ládùn, yóò sì lóyún agbára.
Àmín Allah.
Gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, kí n má tàn yín, ọ̀rọ̀ yín ó le díẹ̀. Ó le díẹ̀. Mo fọkàn yín balẹ̀. Ọlọ́run òun ni ala kulli shay'in qadir. Òun lágbára rẹ̀ kárí gbogbo nǹkan pátá. Òun ló lè tú, òun ló sì lè dì. Ẹ fọkàn yín balẹ̀, yóò lójútu insha Allah.
Gbogbo ilé náà ni mo mọ̀. Mo mọ̀ pé mo lè.
Àmọ́ kí la fẹ́ ṣe gangan?
Ẹ wò ó, mo ti sọ fún yín pé fọkàn yín balẹ̀. Ṣé nígbà tá a ti wá dọ̀ àlífà, ẹ kàn máa lè máa wo pé wọ́n kéré lójú o. Istijaba wà lára wọn. Ó wà, istijaba wà láyé tá a wà yìí. Ọlọ́mọṣàwọlá àlùbáríkà nàbí Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ó gbàdúrà yín. Ẹ fọkàn balẹ̀, ọ̀rọ̀ yín ó dayọ̀. Ẹ kára wọn kálá.
Àbáfúnṣọ́, mo ti sọ̀n wọlá àwọn àgbàlagbà, wọlá nàbí Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ yóò dayọ̀. Àkànṣe àdúrà kan láwọn ṣe insha Allah fọjọ́ 7. Ẹ gbádùn fún ọjọ́ 7 pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́lọ́run bá ti Ọlọ́run náà ló sọ́nù Al-Qur'an. Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib wa man yatawakkal ala Allahi wa huwa hasbuh inna Allaha balighu amri qad ja'ala Allahu likulli shay'in qadra. Ẹ bá ń gbọ́dọ̀ tó mi rà fún.
Allahu akbar.
Ọlọ́run ní wa man yattaqillaha, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, tó fọ́ Ọlọ́run sípò tọ́lọ́run wà, yaj'al lahu makhraja, Ọlọ́run fún solution. Wa yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Ọ̀nà tó ń gun òru kan pọ́lọ́run ti ṣàánú òun. Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ṣàánú yín bẹ́ẹ̀. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ẹni tó bá wá gbọ́kàn lọ́lọ́run, tó gbára lọ́lọ́run, tó fi gbogbo nǹkan rẹ̀ gbà fọ́lọ́run, Ọlọ́run ó tó. Ẹ gbà fọ́lọ́run tó yín. Insha Allah, Ọlọ́run ó tó yín. Ẹni tí a ṣe nù àkànṣe àdúrà lọ́jọ́ 7 yẹn la ṣe insha Allah. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Tá a bá ti lè rí ṣe, ẹ fọkàn balẹ̀. Àtèmi àtẹ̀yìn, kódà bàbá Fatai insha Allah, àti ìyàwó yín láàjọṣe àkànṣe àdúrà náà, agbára Ọlọ́run. Ìkìlọ̀ tó wá wà ń bẹ̀ ni pé ẹni tó sì kẹ́yìn jù kò ní pé láti ọjọ́ alákọ̀ọ́kọ́ tí ó fi pé ọjọ́ keje, ẹ gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ká tó wá lẹ́ súnmọ́ obìnrin kankan. Ẹ gbọ́, tó bá ti wá pé ọjọ́ keje yẹn ní déédéé aago 1, kẹ́yìn àti ìyàwó yín kí wọ́n á jọ níṣà ní kẹjọ nìkan pẹ̀lú ògo Ọlọ́run. Wọlá ní Muhammad sallallahu alayhi wa sallam, wọlá àwọn bàbá, wọlá bàbá wa alájí àgbà, bàbá wa alágége, bàbá wa alágbàjì, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá wa olóhùn yín, Ọlọ́run bá yóò rí bá a ti ń fẹ́. Ìyàwó yín ó lóyún, yóò fi ẹ̀yìn rẹ̀ gbọ́mọ pẹ̀lú insha Allah.
Ẹ àfà, tí gbogbo nǹkan tẹ́ sọ bá yé mi, ẹ̀yin a máa ṣe àdúrà fọjọ́ 7. Gbogbo ọjọ́ méjèèjì yẹn kí n má sùn mọ́bìnrin kankan, ìyàwó mi náà kò gbọ́dọ̀ sùn mọ́. Tó bá ti wá di aago 1 lọ́jọ́ tá a fẹ́ ṣe àṣekágbá àdúrà yìí ní ọjọ́ keje yẹn láago 1 òru, kí ni àti ìyàwó mi wá jọ ní nǹkan papọ̀.
Insha Allah. Tọ́lọ́run bá ti ràn yín lọ́wọ́ tí ẹ ti rí yín ṣe, ẹ fi yòókù lẹ fọlọ́.
Àfà, tó bá fi lè rí bá ṣe fẹ́, tíyàwó mi fi inú ṣoyún tó fẹ́ yìí gbọ́mọ pọ̀n, màá má dúpẹ́ o, màá má fi ẹ̀mí ìmoore, màá má fi hàn. Àfà.
Mo ti sọ fún yín, ẹ fọkàn yín balẹ̀. Nígbà tá a ti dọ́dọ̀ àlífà, lágbára tọlọ́run, ọ̀rọ̀ yín ó dayọ̀, àdúrà yín sì gbà, ojú ò ní tì yín. Ẹ kára wọn kálá.
Mo tẹ́ bá wá rò pé mo wà forward àbí bákan, kí wá ní kí n mú wá báyìí?
Ọlọ́run ló rán yín wá bí, òun ló tì yín wá, òun ló sì ṣetán tó fẹ́ yanjú rẹ̀. Gbogbo tẹ́ bá fún wa, tó bá wù yín látọkàn yín wá, tọ́lọ́run gbádùn àtàn tẹ́ fẹ́ compensate àbíkò lẹ́yìn lè bọ̀ ẹ lè wá mú wá ń gbà. Ọlọ́run yanjú rẹ̀ insha Allah. Ẹ fọkàn yín balẹ̀. Àwọn bàtà bóò ni gbogbo ilé ńkọ́? Insha Allah.
Ẹ̀rí bí o. Ta ló wà lábẹ́ ẹ̀kú tó ń jẹ́ o?
Fúnṣọ́.
Òye tán mọ́lẹ̀ rẹ̀ ságíjú yìí o.
Ah, Fúnṣọ́, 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 Fúnṣọ́.
Tónírògbò ìlẹ̀kẹ̀ má ṣe já sílé, má ṣe já sóde o, ibìkan la já sí. Wá fọ̀nà wá lágéjú èyí o. Iwájú wa dání wáyé. Àdáni wáyé. Ṣebí gbogbo rẹ̀ rékété ní yé o.
Fúnṣọ́ ò gbé call mi. Hello? Ah. Wọ́n ti jẹ́ ẹ ráyè gbé àbí? Mr. Aríyàwó Kọ̀yàlé.
Káre o, ìwọ ń fi ẹ̀tọ́ mi dùn mí, right? Ṣé ìwà ló rò pé òun wù lójú ara ẹ̀? Ó ń dùn mọ́ ẹ àbí bí mo ń pè ẹ́ yẹn ó ń dùn mọ́ ẹ? Ó ń dùn mọ́ ẹ bó ṣe ń rí missed calls mi lórí fóònù ẹ, right? Wo, èmi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò, ẹ̀tọ́ mi ni mò ń béèrè. So máa bọ̀ láti wá ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí mi. Nǹkan tí mo ní ìdẹ fún nìyẹn, kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe ju yẹn lọ. Wo, èmi ò bẹ́ẹ̀ rojọ́ o. Gbogbo nǹkan tó ń sọ yẹn kò sí ìtò kàn mí bẹ́ẹ̀. You have to come here, as in ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ tó ní láti ṣe fún lórí mi gẹ́gẹ́ bí ọkọ mi, òun ni mò ń béèrè. And if you fail to come here, ah, Fúnṣọ́, máa jọ ẹ lójú. Hello? Hello? Hello?
Ẹ̀rí bí o. Táwa ló wà lábẹ́ ẹ̀kún tó ń jẹ́ eégún o. Òye tán mọ́ tó nírògbò.
Ọlọ́run wọlé àwọn àgbàlagbà yóò bá wa gbàdúrà wọn.
Ìlẹ̀kẹ̀ máa ṣe já sílé, máa ṣe já sóde o, ìkan la já sí.
Tó ṣe astaghfirullah mẹ́wàá Alhamdulillah mẹ́wàá, alhamdulillahi rabbil alamin ká fi ṣe kankan lára. La ilaha illallah mẹ́wàá, àfi Muhammad Rasulullah ká fi ṣe kankan lára. La hawla wala quwwata illa billah àtàsálátù làwọn ṣe báwọn àwa ké suratu Yasin pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wa wọlé àwọn tán kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ àtàwọn tán tún máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí inú àwọn náà dùn.
Àmín, àmín Allah.
Tọ́.
Bismillahirrahmanirrahim. Astaghfirullah, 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 inna Allaha ghafurur rahim. Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin.
La ilaha illallah, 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 Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
La hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah,
La hawla wala quwwata illa billah,
la hawla wala quwwata illa billah, la hawla wala quwwata illa billah. Allahumma salli ala Muhammad adada hazanatika wa sayyiati ibadika wa barik alayhi adada alikika wa rahmatika ala alikika wa sallim alayhi wa ala alihi wa sahbihi wa ummatihi salama tu'arifna bihi ya amin.
Afatai tó èyí tẹ́ mú wà ẹ fẹ́ kó orí àfáà fún ṣókùn ni pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wọlé àwọn tán pilẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ orí wọn kù. Ajá ṣe akasuwatu Yasin. Ọlọ́run wọlá alùbáríkà tí ń bẹ lára suratu Yasin. Tọ́rọ̀ náà lọ́kàn alukur'an. Ọlọ́run wá wọlá pé gbogbo ohun tí bá ń jọ́kàn ní máa ń jẹ́ dáadáa gbẹ̀yìn náà. Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn rẹ̀.
Àmín.
Bismillahirrahmanirrahim. Yasin wal Qur'anil hakim innaka laminal mursalin ala siratin mustaqim tanzil al-azizir rahim litunzira qawman ma unzira aba'uhum wa hum ghafilun. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا وهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
Ìlẹ̀kẹ̀ máa ṣe já sílé, máa ṣe já sóde o, ìkan la já sí.
Ti fẹ́ sọ́nà.
Ìyàwó ẹ̀dá.
Ẹ ṣe mí jẹ́jẹ́ jẹ́jọ́ torí Ọlọ́run, ẹ ṣe wá jẹ́jẹ́. Ìkan kí nǹkan tẹ́ bá ti fẹ́ a máa ṣe fún yẹn, ṣáà máa pa wá.
Bẹ́ẹ̀ni dákẹ́, ṣé òògùn Ọlọ́run làwọn àbí bí kọ́ wa?
Bẹ́ẹ̀ bá bó ṣe máa sọ èmi kékeré yìí, máa sọ fún ẹ̀yin tẹ́ tóbi jù mí lọ wípé ẹ̀wọ̀n ẹ fẹ́ nǹkan kan lọ́wọ́ mi ní mo pé ìṣe lébi yẹn.
Ìyàwó ẹ̀dá.
Ìyàwó wà nílé.
Ìyàwó jáde. Ìyàwó jáde.
Baby. Alálejò, àlejò ńlá.
Yes.
Má pariwo, má pariwo, má pariwo, má pariwo, má pariwo, má pariwo.
Hey, listen, a fẹ́ kankan láti ọwọ́ yín, nǹkan ẹ̀kan la fẹ́.
Kọ́kíkọ́ tẹ̀ bá ti fẹsẹ̀, ẹ̀yin sọ á máa fún yín, ẹ ṣáà má pa wá lára, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, akẹ́kọ̀ọ́ ti lù.
Ah!
Orí dànù.
Kádíjà, ìwọ ló mú lọ báyìí torí Ọlọ́run.
Máa fọ́ orí ẹ o, máa fọ́ orí ẹ, mi ò ní àdìrà tí o.
Ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú mi, ẹ ṣe mí jẹ́jẹ́.
Ó dùn máa fún ta.
Nìkan yé nìkan ló máa fún lóhùn yẹn. Kádíjà yìí.
Máa fọ́ orí ẹ dànù, mi láàánú, mi ò láàánú.
Lọ sí ọdún lọ attend sí náà. Mo fi pé mo ti fi percent sínú.
Yeah, sure. Ṣé kì í ṣe increase dose antibiotics wọn ni àbí kó wà normal?
No, ó ti wà okay. Ká kọ́kọ́ wojú ẹ̀ fún mi.
Okay, sir.
Báwo? Jọ, ṣé Mr. Musa ti wá fún sọ́ọ̀tì tẹ̀sán?
A rí wọn lánàá o. Ìgbà tẹ́ni pọ́n máa wá, mo jẹ̀ retí wọn títí títí mi ò rí wọn.
Kí ló wá ń ṣe Mr. Funsho báyìí? Hello, Mr. Funsho. Ẹ káàsán. Ṣé dáadáa lẹ́wà? Kí ló wá dé tàbí yín fún result test tí ìyàwó yín wá ṣe? Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé nítorí tí ẹ ti ń ṣe àwọn eléyìí tó ti ń jáde tẹ́lẹ̀ tó yẹ pé ó wà negative? Ẹ wò, ẹ wò, ṣe ẹ rí this time around, ìròyìn ayọ̀ mo mú wá fún yín. Ìyàwó yín ti lóyún. Bẹ́ẹ̀ ni, ìyàwó yín ti lóyún. Congratulations. Ẹ wò, nǹkan tí mo wá ṣe fún yín sì ni ẹ bá mi sọ fún ìyàwó yín pé kí wọ́n má ṣe wàhálà, kẹ́yìn náà má lè jẹ́ kí wọ́n ṣe wàhálà rárá rárá, kí wọ́n lè máa jẹ èso. Bẹ́ẹ̀. Alright. Ẹ má gbàgbé pé sọ fún wọn kí wọ́n wá bẹ̀rẹ̀ antenatal wọn so that àwọn bá ṣe máa. Alright. Get it here. Lọ́sàdé.
Sir.
Ẹ tí Mr. Funsho bá wà. Tí mi bá sí lára nìkan, ẹ kàn pè mí ẹni ò tí bá wà. Alright.
Alright, sir.
Nífẹ̀ẹ́ mi, ayọ̀ mi, wáyé tó ṣe ń ṣe báyìí? Kí ló dé? Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ. You and I have spoken about this. A ti sọ, mo rò bá ti yanjú ẹ̀ ní ojú ṣe ń sunkún. Jọ́ torí Ọlọ́run, kí ló fẹ́ kí mi fara mi máa ṣe nígbà tí wọ́n bá ṣe báyìí? Do you think I will be happy? Do you think I would go and spend the day like the usual? Don't you know it's going to affect me? It's going to affect my work, affect my life entirely if you're like this. Why?
Ṣé kò tó tún rí? Ṣé kò yẹ kí n máa sunkún? Àdúrà bí mo ṣe gbàdúrà sọ́lọ́run. Tí mo gbàdúrà fún nǹkan yìí. Ṣọ́nà tó jẹ́ kó lóun fi sọ fún mi lélẹ́yìí.
No, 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 don't, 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 don't.
Nǹkan tó jẹ́ kó ṣe fún mi lélẹ́yìí.
Má sọ̀rọ̀ báyìí. Má sọ̀rọ̀ báyìí now. Má sọ̀rọ̀ báyìí now. Jẹ́ á gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Bọ́lọ́hun ṣe fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, jẹ́ ká gbà bẹ́ẹ̀. Kí la fẹ́ bọ́lọ́hun fà? That is it. Sí. Kò sẹ́ni tó mọ nǹkan tó ṣẹlẹ̀ yàtọ̀ sí mi àti ẹ̀. See, I'm willing to father the child. Yes. Máa mú gẹ́gẹ́ bí ọmọ tèmi, ọmọ mi, bí ọmọ tí mo bí gangan, bẹ́ẹ̀ ni màá ṣe treat ọmọ yìí. I'm willing to be the father of this child. I don't, I mean, like gbogbo bó ṣe ń wá lóyún tiẹ̀ sí, I don't like it. I can't even think straight. Má sunkún, má sunkún, jọ̀ọ́ náà, jọ̀ọ́, no, don't do that. Jọ̀ọ́, jọ̀ọ́, má sunkún, please. It's okay, okay? Everything will be fine.
Òye tán mọ́lẹ̀ rẹ̀ sọ́gíjú yìí o.
Àárín mi àti ẹ̀
Àní kẹ́yìn fọ́ kárọ̀mọ́dìyẹ tó nírògbò. Ìlẹ̀kẹ̀ máa ṣe já sílé, máa ṣe já sóde o. Ibìkan la já sí. Wá fọ̀nà wá lágéjù èyí o.
Ṣebí gbogbo rẹ̀ rékété Iwájú wa dání wáyé.
Ooh-la-licious. This is interesting. So ibi ìbàyẹn lọ dí ẹ mọ́. Torí olóyún egbére tèmi ṣe ń pè ẹ́ tí wò gbé calls me for the past 3 days ni. What am I saying? You, what is wrong with you? What is wrong with your head? Kí ló kọlù ẹ? Kí ló kọlù ẹ?
Will you calm down?
No, I cannot be calm.
Why tó ṣe máa pè mí tí mi ní gbé kọ́?
Oh, so ojú ẹ fọ́ àbí?
You still my wife.
Ẹ ẹ ọ̀ bá ní mi kì í ṣe ìyàwó ẹ̀. Ìyàwó mélòó ló ní? No, tell me, I am still your one and only wife. Àbí ṣé torí ẹni tó gbóyún ọkọ fún ní nọ́mbà tó fẹ́ gbóyún àlè fún nígbàjámọ̀ yìí ni?
Sẹ́yìn, kí ni ìsọkúsọ tó sọ lẹ́nu?
Èmi ń sọ ìsọkúsọ lẹ́nu? Súdánù mi ṣàgbẹ̀wò dání, wojú mi, wojú mi. Ẹ́ o gbé ọmọ rapist sínú, ìyẹn ló fẹ́ gbé fún àbí? Tó o ti rí lọ́dẹ̀, o ti dè mọ́lẹ̀, o ti fi pé kò séyàn tó mọ nǹkan tó náà ìgbà tó wá wojú mi bíi pé mi mọ nǹkan tí mo sọ kan, ta ló sọ sọkúsọ?
But Kemi, what are you saying? Kí ni ìsọkúsọ tó sọ
Má ṣe é lògùn má mọ̀, kò dẹ̀ sí nǹkan náà tó pamọ́ lábẹ́ ọ̀rìn.
What are you saying?
Ó bẹ náà jẹ́ kó wojú mi kó sọ pé irọ́ ni. Ṣé irọ́ ni mo pa? Oyún rapist kan ló gbé sínú, oyún armed robber. Ṣótán ó tún ṣì kù o, o kàn fẹ́ kó o mọ̀ ní pé every step tó bá take by, mò ń wò ẹ́. Mo kàn wá sínú ilé ilé ni láti jẹ́ kó mọ̀ pé o kò tó bá yẹ pé òun farapamọ́ ẹ̀mí ní gbé kànlẹ̀ ń disturb me. Kó tó gbé any move, mo ti mọ̀. Gbogbo oúnjẹ tó ń jẹ, mò ń mọ̀. Tó bá ti gbé spoon báyìí, mò ń rí ẹ. Tó bá bí ẹ̀dá, tó bá bí ìpọ̀nrí pọ̀nrí bàbá ńlá kú bàbá ẹ̀dá, tó bá mọ̀ pé o tó lọ́kùnrin, má jẹ́ kí n rí ẹ lélẹ̀ lálẹ́, wàá gbà.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kọ̀ọ̀kan tó yìí ṣe.
Ṣe ohun tó tọ́.
Insult me? You insulting my wife? Who are you? Ẹ kí ni ìtumọ̀ gbogbo
Ìwọ ìyàwó, ṣe ohun tó tọ́ nílé ọkọ o. A bird in hand worth thousands in the bush. Jẹ́ kó yé ọ, òye ló lé ayé rẹ̀ o.
Oh, sister mi ti bímọ.
Sister yín ti bímọ. In fact, ọkùnrin la.
Wow! Ọkùnrin náà tún bí. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, sister mi.
Hello? Ìdáyà? Èmi náà ti ń bọ̀, mo ṣẹ̀ múra tán sí náà ni mo fẹ́ wọnú mọ́tò báyìí mi kọ́lẹ̀ wọlé. Mo ń bọ̀.
A kú oríire, a kú oríire. Sister mi ti bímọ.
Ẹ́ Kájà ti bímọ.
In fact, gan ọkùnrin náà tún bí.
Kájà ti bímọ. Ah, Olówó ṣe o. Ah, Olúwa ṣe o. A dúpẹ́. Ah, mo dẹ̀ ti ń bọ̀ báyìí. Àbí ṣé kí n padà sínú ilé kí n sáré dáná kí n lè gbóúnjẹ wá fún ni?
Ẹ ṣe bá dé ìbára máa lọ gẹ̀ẹ́tẹ̀.
Ah, òótọ́ ni. Jẹ́ máa bọ̀ náà, jẹ́ máa bọ̀. Bó ṣe fast food, àwọn oúnjẹ kan rà bí ká lọ sọ́dọ̀ alámàlà kan tó wà padà dà ká róúnjẹ fún bẹ́ẹ̀. Ok, mo ti ń bọ̀, àní mo ń bọ̀, inú èmi gan dùn báyìí, mo ń bọ̀. Alright, tó ṣe. Ọlọ́run ṣe o, Kájà ti bímọ o. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́dọ̀ máa sọ pé èmi láṣọ, èmi fúnra mi mọ̀ ní sí pé èmi láṣọ. I mean, I'm so grateful. I'm so grateful. Ṣé kò wá pẹ́ tẹ́ fi délé báyìí? Ẹ̀ẹ́, ah, Olúwa ṣe. Ah, àwọn wà wà nílé ń tiwọ̀, ń breastfeed baby lọ́wọ́. Ẹ tẹ́ bá ti dé ọ́fíìsì yẹn, you just, you know.
Ọkọ ìgbà. Ẹ jọ̀ọ́, láti bò.
Ẹ kú ọmọ yìí.
Thank you, but you can't just enter somebody's house without knocking you. I mean, you just barged in. Why?
Olóyìnbó lẹ́yìn àbí? Obìnrin lẹ́ẹ̀kan pé láti mú. Orúkọ mi ni Ọmọlúàbí.
Okay.
Mo lè mọ̀ pé ọmọlúàbí ni wọ̀nà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Please go straight to the point. I don't understand. Why are you here? Why? Kí lẹ wá ṣe ń bí?
Èmi fẹ́ máa bẹ́ẹ̀ mú gẹ́gẹ́ bí ọmọlúàbí tẹ́lẹ̀ nìkan tó dà pé lórí burúkú ni ẹ. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé ẹ? Ó dà pé ayé ẹ fẹ́ bàjẹ́. Nítorí pé tí ayé ò bá fẹ́ bàjẹ́ ni, ìwọ ò ní wò ṣùṣù. Kò fi lé pọtí, kò fọ̀nà rókà, kò pa láàfáà, kó a máa sọmọ tèmi lórúkọ.
Excuse me, Mr. Man. I do not know you. I don't know where you are from. I don't know what you want. So please kindly step outside now.
Ó dáná, olóyìnbó, ṣóyìn kù ń bẹ̀. Mo ní ṣóyìn kù ń bẹ̀.
What are you saying?
Tí o bá kù ń bẹ̀, wàá wọlé, wàá wá pe ìyàwó ẹ̀ Kàdíjà, pé jáde pé olórùka ti fẹ́ wá gbòrùka ẹ o.
Kàdíjà ká mi tẹ mi mọ̀ o lè mọ orúkọ ìyàwó mi, mi fẹ́ mọ bó ṣe mọ̀, but please, I'm tired of this. Just step out.
Èrè ó lè sọ bá mi sọ̀rọ̀ sí o. Tó bá rí panla ò ní lè sọ mọ́.
Panla, what are you saying? Kí lẹ̀ ń sọ now? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí now? What are you saying now? Ah ah, ó wọlé onílé wa, ó bẹ̀rẹ̀ sí ní máa yá nonsense, ó kàn ń sọ̀rọ̀, òun kàn sí nuisance, ó dẹ̀ ń ó sọ̀sọ̀kúsọ. Please, you need to leave now, please.
Ó yá, pè ìyàwó ẹ̀ síta sì sọ wípé olórùka ti fẹ́ gbọ́ òrùka ẹ o.
What are you saying now? Babe, I mean, mi mọ ibi tí máa yìí ti wá. Fine, àṣekọmọdé ni. Yes, ó normal kí àwọn èèyàn wá, kán wá congratulate wa, kán celebrate pẹ̀lú wa. But you can't just come here and just be constituting nuisance.
Gbẹ̀ngà.
Gbẹ̀ngà, Gbẹ̀ngà, I don't even want to know. I don't care. Fine, àṣẹ̀ṣẹ̀ bímọ ni, anybody lè wá, Gbẹ̀ngà or not, o lè wá bá wa celebrate kó wùn ẹ́, kó wá bá wa yọ̀, ó wà okay, but o kò lè wá bí kó máa sọ̀sọ́kúsọ lẹ́nu, kó máa yàn rubbish.
Wá okùnrin ni wá owó ọkọ tí mo lè ṣe o. Fún mi padà yẹn.
Panakini.
Ẹ̀gbọ́n.
Ṣe rí
Òsó òyìnbó lẹ́ẹ̀kan tó bá ti bí ìjà rẹ̀, fi Yorùbá bá mi sọ̀rọ̀ bíbá òyìnbó ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀, ó yá, máa bọ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, jọ̀jọ̀ lọ́lọ́, ẹ má bínú, kò ń jẹ́ pé mo mú ìbò yìí tàtàtàtà tí mo kọ̀ mọ́ náà ni mo kàn ń sọ, àbí mi ìgbéyìnbó.
Yes, sir.
Ẹ̀jọ̀, mi ò bínú, kò tí ì lè tó yẹ.
Ó mọ ọkọ tí mo lè ṣe o. Ó dáná, mi ò lọ́rọ̀ báyìí sọ tó máa pọ̀ jù. Níbo lọmọ mi wà? Mi ò tí máa gbọ́ yẹn yẹn. Níbo ló wà?
Ẹni pé.
Níbo lọmọ mi wà?
Ọmọ
Wá, mi ò bá ń ṣeré o. Tó bá múnú bí mi, mo máa pa ẹ́ dànù, òun máa jẹ́ mi, máa pa ẹ́ dànù, máa waste ẹ́ dànù.
Ọlọmọ ń bí, wọn ti sọ ọlọmọ ń bí nìyẹn. Kò dé wá tí lè tó yìí o, tí lè tó yìí. Kí nǹkan tẹ̀ kọ́ máa rọra sọ fún mi ní pé àbúrò mi o.
Tani bọ̀dá ẹ̀? Mo ní mo fẹ́ gbọ́ Yorùbá lẹ́nu, àbólórí burúkú rẹ̀ ṣe bó ń pọ̀ òyìnbó lẹ́nu ni. Ìwọ ló lọ skul ju, ayé ìjà máa bàjẹ́ ni, wọ́n máa fojú sunkún ẹ̀.
Ojú mẹ́rin ló ń bímọ, ìgbà ojú ló ń tọ̀ náà, àbí ẹ máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wàá gbọ́mọ mi fún mi àbí?
Ní kò tìgbà tẹ bá yọ panla àbí panla, ẹ ṣàánú bó tẹ̀ jẹ́ kí n fi rọ́wọ́ bàgbọ́n má. Anyway, bó bá ṣe fẹ́, máa sẹ̀ǹdẹ̀ sí ọmọ wọn, ọmọ wọn.
Àbí o máa fẹ́ kó wá lọ lórí lọ́dọ̀ mi àbí? Kó wá lọ lórí lọ́dọ̀ mi.
Àwọn máa lo sọ́mà gbogbo holiday sẹ̀, a máa lò lọ́dọ̀ yín.
O ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ̀ gbé sí ó dà pé onílàákàyè, o ní kú ní kékeré. Mi ò fẹ́ kó náwó fúdù jù ní o, ṣó ti yẹ? Mo tójú bọ́ dànù, ó ṣiṣẹ́ owó, ṣó ti yẹ? Ọmọ mi máa dọ́là wọ̀.
Gbà bí mo sọ fún ẹ, ó yá. Wọlé lọ gbọ́mọ mi wá. Gbé jáde fún mi.
Lọ gbé wọn, gbé gbọ́mọ wọn fún wọn.
Ọmọ wa, ọlọ́pàá ọmọ fún mi, mo ń bọ̀. Máa wò ó tiẹ̀.
Sister mi, sister mi, ẹkún tẹ̀ ń sun látàná nílé tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ anything. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé okùn inú la máa fi ń gbé tìta o? Ok, ṣé kí n máa yín ràmàlà? Ẹ kẹ́ ẹ tí ẹ jẹ́ yẹn náà kẹ́ ẹ fi mú inú ró, àbí sister mi?
Kádìjà, orí ẹkún ìlú ṣe wà.
Ẹ wo ibẹ̀ náà náwó.
Ẹ̀mẹ̀, ọbẹ̀ ẹlẹ́kùn tuntun, ẹ wọlé. Kúrò ń bẹ́jọ́.
Ìpẹ̀lẹ́ sister.
Kádìjà, ẹkún tó ń sun ti pọ̀ jù. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí ò ní bara jẹ́ lóòótọ́. Àmọ́ ẹkún yìí pọ̀. Ó máa dá àìsàn sí ẹ lára. Èmi tí ẹ wò pé kí n fi ẹ́ lára balẹ̀ díẹ̀. Pé tí o bá calm down tó bá jẹun, máa bá ẹ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Àmọ́ nígbà tí mo rí pé ẹkún yẹn náà ló ṣe ń sun títí di wákàtí, mi ì ní choice, màá láti bá ẹ sọ bẹ́ẹ̀ náà ni. Kádìjà, wọ́n ní ìtàn alábàáhùn ojú mẹ́ta, Yánníbo, Ìjàpá àti Rẹ̀mí. Èmi, ìwọ àti Ìdáyà nìkan lọmọ ìyá àwọn bàbá. Èmi dẹ̀ ni mo kù ní ìyá àti bàbá fún yín. Mi ìwà rò pé nǹkan kan wà láyé tó yẹ kó lè fi pamọ́ fún mi ṣá. Ládùúrú ìlàkàkà mi àti ìgbìyànjú mi lórí ẹ̀yin méjèèjì. Kókó wà tó rú mi lójú tí ò yé mi. Ọjọ́ kò mọ tá à ń sọ̀rọ̀ yìí, Gbénga ló wá tó wá dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Kí nìdí ẹ̀? Òótọ́ ni, mo mọ̀ pé nǹkan pa wá àti Gbénga papọ̀ rí tẹ́lẹ̀. Àmọ́ kí nìdí ẹ̀ tó fi máa wá lọ́jọ́ kò mọ̀ ẹ́ ní òye mi? Ṣé kìí ṣe pé ajá yìí ti padà sídìí ebi ẹ̀ lẹ́yìn tó padà wọlé ọkọ?
Èmi. Èmi.
Má sunkún mọ́, ṣé bá ń sọ̀rọ̀ ni? Mo láti bẹ́ẹ̀ máa ní fún kó lè mọ̀. Tí ò bá jẹ́ pé ẹ tún padà ríra lẹ́yìn tó fẹ́ ọkọ ẹ̀ tán, kí wá ní díẹ̀ tó fi wá jókòó? Kí ló kì í láyà tó fi wá níjọ? Ó tó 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 tó. Sorry, I mean, it's okay. Ó ti tó. Ọlọ́run á fún wa ní ọ̀nà àbáyọ. Al-Qur'an alápọ̀nlé sọ pé ìdí náà sọ̀rọ̀ àti mustaqim àfihàn ọ̀nà Ọlọ́run ọba. Ọlọ́run á fi wá mọ̀nà. Gbogbo bó bá ṣe máa rìn, ọ̀nà tá a máa gbé gbà, Ọlọ́run á fi kọ́ wa. Ẹkún yìí.
Ṣebí gbogbo rẹ̀ rékété ní. Iwájú wa dání wáyé. Ṣebí gbogbo rẹ̀ rékété ní yé o. Iwájú wa dání wáyé o.
Ọ̀gbẹ́ni Gbénga, kí ni ẹ̀rí àrídájú tó ní tó fi ń tẹnumọ́ wípé ìwọ ló ní ọmọ?
Yẹ̀rì ìwé ìtẹ̀yẹ ń gbé gbà yìí tẹ̀yẹ ń fà yẹ ká máa fà ní ẹni gbàgbọ́ tí ẹ ti béèrè lọ́wọ́ mi, mo lè ti sọ fún yín pé ṣé ọ̀dọ̀ mi ni kò wà náà? Ṣé mo máa yó máa sọ pé mi ò yó ni? Mo sọ pé mi mo lọ ọmọ sẹ́, mo dẹ̀ as in ó dá mi lójú dákú pé mi lè rí lọ́mọ, ó ti yé yín.
Ọ̀rọ̀ tó sọ ìrújú, ìwọ náà fi ti ara ẹ̀ gbọ́. Ìyàwó ilé, ó lóyún fọ́kọ ẹ̀, ó bímọ. Ọkọ dẹ̀ ń sọ wípé òun gbẹ̀rí ìyàwó òun jẹ́, kì í ṣe onírìnkùnrin. Ìjọba wa ní à ṣe pé tán ajá tó kan lè mọ́mù. Báwo ló yẹn ọmọ ṣe yé, báwo lọmọ ṣe jọ tiẹ̀? Báwo ló in what way?
Ó sókè, ó dáná, ó ti yé mi. Ẹni tó bá béèrè ọ̀rọ̀, òun ló fẹ́ di ẹrù gbọ́, ó ti yé.
Ẹ̀yin ò mọ what's up ni, èmi dẹ̀ máa jà yìí sí máa gbé yín débẹ̀.
Wà ọmọ àánú rẹ̀ á fà báwo ló ń ṣe bàálù yẹn?
Mo ṣí ọmọ yẹn lẹ́nu o, that girl na fuck up.
Ẹ dùn rẹ̀ lọ sí ọmọ àwọn ìgbésẹ̀ iṣẹ́ tó tìkì bẹ́ẹ̀
Ọmọ tó ti ń gbé bílẹ̀ tó ti ń gbé kíní wa, mo sílẹ̀ ni o.
Wà ọmọ aláta gbogbo àwọn yẹn o tí tó sàn gbogbo wọn rárá.
But where you dey go, where you dey come from? Ta ló ń béèrè?
Nothing dey happen. Ọmọ onílẹ̀ náà ni.
Àwọn onílẹ̀ ti bo.
For where ọmọ onílẹ̀ wetin be?
Ọmọlúwàbí ni mo béèrè.
Àlàyé tiwa, àlàyé ló pè Àlàyé wa bẹ́ẹ̀ fífẹ́ lálẹ́ gàrà.
Bàbá àgbàlagbà.
Kí ló ń ṣe ẹ má máa ṣe bẹ́ẹ̀ o. Kọ́kọ́ súnmọ́ àyìnà, súnmọ́ àyìnà. Súnmọ́. Nǹkan ló ń ṣe bí wà, ṣé USA ló ti wá ní àbí?
Wàhálẹ̀ bàbá.
Sáfà.
Ẹ dìde dìde àlàyé tó àìlè.
Ẹ tá làwọn.
Ilé kan kan já wọlé bíbá inú ń bèrè.
Ọmọlúwàbí, ọwọ́ mi méjèèjì wà lókè o. Wọ́n ní tí n bá ti dé, wọ́n ní mo gbọ́dọ̀ ka méjèèjì sókè ni. Mo ti ṣe bọ́n ewé o.
Ìyá bàbá ní ká bìlà. Ìyá bàbá ní ká bìlà náà.
Ṣé Fọlákẹ́ ló ní kó wá rò?
Òun náà ni.
Òun láyà gan náà. Àwọn táìgà mi á ti jẹ́ òwe wọlé.
Èèyàn yín náà ni.
Àwọ̀. Kó kí la rí gbọ́?
Mo rò pé Fọlákẹ́ ti ṣàlàyé everything fún ẹ ni.
Fọlákẹ́ ti gbé mi débẹ̀, ó ti yẹ. Àwọn kò tí já mi tán fúlì. Ó kàn yẹ kó yé mi pé eléyìí ó máa jáwó 100p. Owó yẹn nǹkan tẹ̀ ló ṣe kókó fèmí. Ìṣó ti yẹ ẹ̀ àwọn fúnra rẹ̀ sìn yá wá gbé mi débẹ̀, gbé mi tó àbáyé.
Ok, bí Fọlákẹ́ ṣe sọ fún yín, ó máa jáwó, ó tún máa já kókó. Kókó tó láìkì gan, ó máa já yẹn náà.
Ọ̀gá sọ̀rọ̀ straight.
Ó máa já Kádíjà.
Sùwà, tí o fẹ́ lọ máa play play good play pẹ̀lú mi, kí ló ṣe? Wá ọmọ mi ló dárúkọ yẹn, ṣé kò ń ṣe pé iṣẹ́ Kádíjà ló gbé wá o? Tó bá lọ gbéṣẹ́ Kádíjà wá, èmi ò lè jojú ayé ọmọ yẹn o, ọmọ dáadáa ni o, mo dẹ̀ yìí nífẹ̀ẹ́. Ṣé o rí bọ́mọ yẹn ṣe wà ẹ̀ kí n já ẹ tán? Ẹ̀mí mi ní Kádíjà, ọlọ́n. Bọ́ ṣe bímọ kalẹ̀ tó yẹ pé placenta máa ń tẹ̀lé. Ah, bó ṣe wà ẹ̀ ọmọ placenta mi ni bó ṣe wà yẹn, tí mi ò bá rí mi ò lè jẹun láyé ìgbà kan. Mo mọ̀ pé ọmọ ẹ yìí nífẹ̀ẹ́ mi, àmọ́ olórí burúkú àǹtí ẹ̀ tí ó bá ṣe pé ẹ̀jẹ̀ máa ń rùn ni mo kàn wọ́n pé kí n má tí ì palẹ̀ mọ́ ẹ̀ bí a kì í yẹ lẹ́sẹ̀ àbí kí n yẹ ẹ́ tán. Bọ̀ mo yín sún ọjọ́ ìyá ẹ̀ síwájú, bọ́ tó bá yẹ pé ó ti lọ bá mi rí, èmi àti ẹ̀ di dẹ̀jẹ̀ nìyẹn o.
Mo ti rí Kádíjà, mo rí Kádíjà, mo mọ ibi tí Kádíjà wà báyẹn sọ̀rọ̀ yìí. Kádíjà wà pẹ̀lú ọkọ mi, ọkọ tó fẹ́ èmi sílé gangan.
Kí ló ṣe ọkọ ẹ náà nà? Ọmọ ló bá ọ̀ra ẹ̀ ládòkè. Ara wọn tá a máa ń sọ lélẹ̀, olórí burúkú lọkùnrin mi o. Ọmọ ló dá báyìí ń sìn, ọmọ dá báyìí ń sìn, bọ̀bọ̀ tí lọ́ọ́ ń wò ta. Ìyẹn ni pé èmi gan-an mo ta dáadáa. Kádíjà tó ọmọ yẹn náà dùn, ló fà á tẹ́ pé ọkọ ẹ̀ kan wù ẹ́ pé ọ̀yà agbóhùn sáré lọ ti hospital. Ó dáa, kí ló fẹ́ kí n ṣe sí? Kí ló fẹ́ kí n ṣe sọ́rọ̀ yìí?
Ilé Kádíjà gangan mo fẹ́ràn ẹ lọ. Ṣòrí tó bá máa fi di ọ̀la bíi 12:30, màá fẹ́ kó débẹ̀. Tó bá máa di 1 by 1 a.m., 1 lóru ni o, mo fẹ́ kó attack. Gbérin dání.
Wá, kí ló máa ń ṣe ẹ náà? Bọ́lẹ̀ ń bẹ̀ náà. Mo ti sọ fún ẹ pé ọmọ yìí kò ṣọmọ tí mo lè attack. Ṣé nǹkan tí mi sọ yìí ẹ̀? Ah, sọ nǹkan mi bọ́lẹ̀ lórí yẹn, sọ nǹkan mi.
Ẹ ẹ ò attack ẹ, kàn gbérin dání, gbogbo orin tó bá ní lọ́wọ́ àti bọ́n àtàdá àti gbogbo ẹ̀ kò dání, kò kàn fi ṣẹ̀rù bà wọ́n ni. Ó ní ṣe kọ́kọ́ fọ́kọ́ mi o.
Ó dáná.
Nǹkan tó máa ṣe fún Kádíjà ni pé mo fẹ́ kó gun Kádíjà, mo fẹ́ kó wà á pa, mo fẹ́ kó ṣe jálajàla, kó ṣe bó ṣe wù ẹ́. Gbogbo àwọn styles tẹjọ máa ń ṣe, mo fẹ́ kó ṣe everything fún Kádíjà. Wà á bó bá ṣe wù ẹ́, ṣe yamayama, bàbẹ̀ jẹ́, dábẹ̀rú. Ó tán.
Irọ́ ni, wàláì wàláì mi ò lè balẹ̀ ọba jẹ. Ìyá ọmọ tí mò ń kẹ́ tí mò ń gẹ tí bá tún rí máa gbé gẹ́gẹ́ ni. Ṣé ọ̀rọ̀ mi yẹ? Àmọ́ má wọrí pé wíwà yẹn èmi máa wà. Tọ́yí fíìmù tó ń ṣàlàyé sí tó bá yé mi dáadáa. Mo fẹ́ kí n lọ tàtẹ̀ kanlẹ̀ pẹ̀lú Kádíjà lójú ọkọ tiẹ̀ kó lè yàn lójú. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Lójú Kì í ṣe kó lè yàn lójú o.
Ẹ òkè tí o ti bá débẹ̀ kí n lárin mọ́kọ ẹ̀ àbí?
Má lárin mọ́, Má yìnbọn fún un.
Kí n yìnbọn fún lẹ́sẹ̀. Kí n gé jẹ.
Má gé jẹ.
Kí ló fẹ́ kí n ṣe fọ́kọ ẹ̀?
Nǹkan tí mo má ṣe nǹkan kan fọkọ mi, nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn, ó nídìí.
Ó dáa, gbé mi débẹ̀, gbé mi débẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ mi àti Kádíjà wọ́n ń ṣètò àdúrà kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀la dẹ̀ ló máa parí ẹ̀. Tó bá ti di 1 a.m. yẹn, ó yẹ káwọn méjèèjì jọ ní àjọṣepọ̀. Wọ́n máa ti wá lájọṣepọ̀ yẹn, wọn ò lè mí ìṣe, ó máa doyún. Tó bá dẹ̀ ti fi lè doyún báyìí, títí láéláé wọ́n máa jọ wà papọ̀.
Wá.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹnikẹ́ni tí Kádíjà bá jọ ní àjọṣepọ̀, òun lọ́jọ́ máa wà papọ̀.
Ó dáa.
Òun lèmi fẹ́ kó jẹ́ pé ìwọ ni, ìfẹ́ kó jọkọ mi rárá. So tó bá ti di 1 a.m. yẹn, má miss ẹ̀, bá bẹ̀ jẹ́.
Ó dáná.
That way, forever and ever, kò sí òyà kankan tó lè yà.
Nǹkan tó ń sọ iye mi wá sórí bó ṣe wà yìí, àbí bẹ́ẹ̀ ni kò dàbí áńgẹ́lì ni. Áńgẹ́lì tí wọ́n gbọ́, áńgẹ́lì tó ń pínrè ojú ẹ̀dá o. It's my time to shine lórí tí no surrender o. Tiwa mo ṣe wà, gbogbo àdúrà tí mò ń bá Ọlọ́run gbà ní pé Ọlọ́run bó ṣe jọmọ kan lásán. Kí Kádíjà kan ra ṣe kiri, ọmọ tó máa jọ daddy, ọmọ tó jọ ọmọ bí, ọmọ tó jọ daddy, ọmọ tó máa jọ mí pa kẹ́yọ̀ kan kíkan rárá jáyọ̀ kan lẹ̀ fún. Àmọ́ eléyìí tó ti mú wá bá mi sìn.
Forever ni, títí láéláé.
Wàhálà máa fún ẹ discount. Ọlọ́run, discount bí owó pẹlẹbẹ kan náà ni òní máa yọnu owó tó ti yẹ. O gbéṣẹ́ wá fún mi sí, o tún gbé fà wá fún mi.
Ó ti yẹ.
Má worry, iṣẹ́ ti di ṣíṣe. Aago 1 gẹ́rẹ́gẹ́.
Kò gbọ́dọ̀ kọjá o.
Kó má dín àbí.
Kò gbọ́dọ̀ kọjá.
Wàhálà máa tàtẹ̀ kan lẹ̀.
Jù bẹ́ẹ̀ lọ.
Màá kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nípa ara ń kan mi yóò ti yẹ. Lẹ́yìn ìgbà yẹn màá fẹ́ rìn parí ẹ̀. Bọ́ ọkọ̀ ilé ìjẹ̀gbá tí kan o.
Ẹ má fọwọ́ No, I think ìfọ́tí kan yẹn ó tiẹ̀ deserve ẹ̀.
Ọwọ́ tèmi máa ń yá, ọwọ́ mi máa ń yá.
Ó lè bá mi fún ní ìfọ́tí kan. Lè bá mi fún ní ìfọ́tí kan.
Èrè wo ló ń pè mí?
Ó ti misbehave náà, ó ń stress mi.
Ah, ọ̀rẹ́ ló pè yìí o.
Mo ti wà ń bí báyìí.
Jẹ́ ìjọ́ kó yẹ, jẹ́ ìjọ́ kó yẹ. Ẹ ló wà pẹ̀lú mi báyìí sìn, máa sọ̀rọ̀ jù tó ti yẹ. Ẹ ok, later náà.
Ó fẹ́ mọ̀.
Ó ti fẹ́ mọ̀ bí ó ti wà bí báyìí. Wá ìgbà ló máa san advance.
Bye bye ni.
Kò fẹ́ fún mi lówó ní.
Ti fẹ́ sọ́nà.
Ìyàwó ẹ̀dá.
Ẹ ṣe mí jẹ́jẹ́, jẹ́jọ́ torí Ọlọ́run, ẹ ṣe wá jẹ́jẹ́. Ìkan kí nǹkan tẹ́ bá ti fẹ́, a máa ṣe fún yẹn, ṣáà máa pa wá.
Bẹ́ẹ̀ni dákẹ́, ṣé òògùn olóògùn làwọn àbí ebi ń pa wá?
Bí báwo ṣe máa sọ ní kékeré yìí, màá sọ fún ẹ̀yin tẹ́ tóbi jù mí lọ wípé ẹ̀wọ̀n ẹ fẹ́ nǹkan kan lọ́wọ́ mi, mo pé ìṣe lébi.
Ìyàwó ẹ̀dá.
Ìyàwó wà nílé.
Ìyàwó jáde. Ìyàwó jáde.
Bébí. Alálejò, àlejò ńlá. Má pariwo, má pariwo, má pariwo, má pariwo, má pariwo. Ọyọ, má pariwo.
Hey, listen, a fẹ́ nǹkan kan láti ọwọ́ yín, nǹkan ẹ̀kan la fẹ́.
Kọ́kí kan tẹ̀ bá ti fẹsẹ̀, ẹ̀yin sọ á máa fún yín, ẹ ṣáà má pa wá lára, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bàbá, akẹ́kọ̀ọ́ ti lù.
Yeah!
Orin dànù.
Ah, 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 Kádíjà. Ìwọ ló mú lọ báyìí torí Ọlọ́run.
Máa fọ́ orí ẹ o. Máa fọ́ orí ẹ, mi ò ní àdìrà o.
Ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú mi, ẹ ṣe mí jẹ́jẹ́. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ah.
Ó dùn mí àbúntà. Ó dùn mí àbúntà.
Nìkan yé nìkan ló máa fún lóhùn yẹn. Ah, ah, Kádíjà.
Máa fọ́ orí ẹ dànù, mi láàánú, mi ò láàánú.
Mama.
Ó láyà o. Tí kì í bá ṣe pé òfin òfà ìgbà mi ni, máa plug iron sí, máa fi lẹ ojú ẹ méjì, máa lẹ̀ pọ̀, máa sọ̀dẹ̀ ẹ̀kan. Ó ṣe irú nǹkan tó tó yìí. Ẹ́ Ó fipá bá ìyàwó oníyàwó lájọṣepọ̀ lójú ọkọ ẹ̀. Ó dẹ̀ tún sọ ọ́ pẹ̀lú ìgbéraga pé wọ́n ló ní ọmọ. Ah! Ká ní àfi ìdájọ́ sí mi lọ́wọ́ sísè, máa fọ́ orí ẹ̀, máa fọ́ orí ẹ̀, máa dán orí ẹ̀ lù.
Ẹ wo, ẹ wo, tó bá rú yín lójú, a máa tó ṣe DNA. Èmi lèmi lọ́mọ. Kò yé yín ni mo dẹ̀ ti gbé yín débẹ̀, mo ti gbé yín travayé. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ kán fẹ́ mi kan fọmọ́lẹ̀ fẹ́mi, kò jù bẹ́ẹ̀ lọ. IST máa rán mi lẹ́wọ̀n bíi kò lè tó kóńgò gàrí kan gan.
O ti débẹ̀ rí? O mọ bẹ́ẹ̀ wọ́n ṣe rí.
Aláìmọye. Kíwù ni ẹ̀wọ̀n bí ọdún 5 péré kọ́mọdé máa padà àwọn máa rọ́mọ mi.
Ẹ̀wọ̀n ọdún 5.
Èèyàn náà ṣẹ̀wọ̀n fún. Ìgbà tó ṣe pé kú náà ṣẹ̀wọ̀n fún. Àmọ́ èmi lèmi lọ́mọ. Orí adé ò sùn ta o.
Òótọ́ ni, èmi ni mo gbéṣẹ́ fún.
Kí ló fà á?
Mi ò fẹ́ kí ọkọ mi fẹ́ ìyàwó kankan lé mi. Ìgbà tí ó dẹ̀ wá di pé ọkọ mi fẹ́ ìyàwó lé mi, ó dùn mí, inú mi bàjẹ́. Nínú rògbòdìyàn yìí ni màámi ti ránṣẹ́ sí mi. Mami, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe yín bá àzìn? Báwo? Ah! Mami, mami, hey, ẹ pẹ̀lẹ́. Ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Mi ò ever gbọ́ rí pé ẹ sick, mi ì rí yín rí pé ẹ sick. Ìgbà wo leléyìí bẹ̀rẹ̀? Kí ló dé tètè sọ fún mi?
Kẹ́mi,
Kó mi bìtì bá wọ̀ ọ́.
Ọ̀rọ̀ tó wá bá mi sọ lẹ́yìn Fúnṣọ́.
Kí ló?
Àti ìyàwó tó ń fẹ́. Kẹ́mi, lóòótọ́ mo pẹ̀tù sí ẹ lọ́kàn.
Ẹ wo, èmi ti fi wọ́n lẹ̀ láyé wọn, mo ti fi wọ́n lẹ̀, mo tiẹ̀ ti gbójú. Mi àwọn ọlọ́mọ rádaràda tó ń bára wọn yí, kọ́ máa bá yí. Mọ́mí, ẹ wo.
Mo fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde fún mi. Pé mo gbégbèsè. Kàdíjà, kí ló ṣe ẹ́ tó joyè olórí kunkun ọmọ tó kì í gbọ́ràn? Kí ló tá rẹ̀ rọ̀ báyìí tó ń fi rẹ̀ pẹ̀lẹ́dẹ̀? Ó tún ti lóyún mi. Ẹ́ eléyìí ló máa doyún ẹlẹ́ẹ̀kẹrin. Ta ló sọ fún ẹ wípé o máa rí bí? Wo gbogbo oyún tí bomubomu bá ní láyé ẹ̀, ìṣó ló fi ń so. Wọn ò ní bí eléyìí náà o. Torí bí asẹ́ bá mumi àjò, bí dèrè bá mumi àjò. Ǹlẹ́ o, kú ewu o, Kádíjà. Orí ẹ ò pè, ìwọ fẹ́ lóyún.
Mami.
Àwọn náà tí wọ́n mọ̀ sí síta. Bóyá wọ́n fọ̀rọ̀ wọn lọ́wọ́ àgbà tí wọ́n ṣe ń bá tún sẹ́dá. Ó ní gbogbo ohun tí ọmọbìnrin yẹn ní tí ò rí bí. Bẹ́ẹ̀ èmi ni mò ń jù dànù. Torí mi fẹ́ kẹ́ni lẹ́ni wá gbà ẹ̀yẹ.
Wow.
Mi fẹ́ kí ibùjókòó ẹ̀ di tàjèjì obìnrin.
Wow.
Àmọ́ wàhálà wà o. Kẹ́mi, wàhálà wà gidi.
Mami, kí ló ṣẹlẹ̀?
Mo ṣàkíyèsí pé bóyá ọkọ ẹ ń gbé àwọn ìgbésẹ̀ kan tó rú ẹ lójú, àbí tí wíwálé ò fi bẹ́ẹ̀ ṣe gbọmọgbọmọ.
Ẹ kò wálé, èmi ò dẹ̀ ní ìdẹ̀fẹ́ anything tí mo filẹ̀ kó máa bá nǹkan tó ń le, òun ló mọ nǹkan tó ń le, mo filẹ̀ pẹ̀lú tiẹ̀ ni.
Ọkọ àti ìyàwó yìí, wọ́n ti wà nínú ààwẹ̀ ọlọ́jọ́ 7. Àwọn kan dẹ̀ tì wọ́n lẹ́yìn nípa agbára àdúrà. Ó ti di ọjọ́ 3 o, ọjọ́ 7 náà dẹ̀ ni. Tọ́n bá dẹ̀ ti ṣe tán kẹ́mi, wọ́n máa bára wọn lájọṣepọ̀ ní déédéé aago 1 òru. Tí ìbálòpọ̀ yẹn bá wáyé, ọmọbìnrin yẹn á lóyún mi o. Tó bá dẹ̀ tí ní, á bí. Wọ́n á rí tó kù báyìí torí pé kò sí agbára kankan fún ẹbí mọ́ báyìí. Ọwọ́ ẹ̀ ni tó kù wà.
Kí ló yẹ kí n ṣe, màmí?
Mo sì máa múra tí ìbálòpọ̀ yẹn ò ní wáyé rárá. Torí tó bá fi wáyé, ó máa lóyún. Tó bá dẹ̀ ti lóyún, ọkọ ẹ̀ di tẹlòmíì o. Torí á rọ́mọ yẹn bí.
Wow.
Mo fẹ́ sọ fún ẹ.
Kò rọrùn. Mo ti délé ìtẹ̀sán, mo ti dì mú. Ṣùgbọ́n tara yín tí ò yá yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital. Ẹ jẹ́ kí n gbé yín lọ kó lọ ṣe check up fún yín.
Dókítà ò lè rí nǹkan kan. Ìwọ fi mí sílẹ̀.
But kò possible kí n kúrò níbí báyìí báyìí kí n wá fi yín sílẹ̀ báyìí tí kò séèyàn kankan tó wà pẹ̀lú yín.
Èmi tí mo sọ fún ẹ, òun ni kó lọ ṣe. Ìwọ ṣáà fi mí sílẹ̀, ṣó ti gbọ́?
Ìdí tí mo fi gbé ìgbésẹ̀ tí mo gbé nìyẹn.
Sórí gbígbẹ́ wá lóògùn orí fífọ́ ni. Ẹ̀yin náà wo nǹkan tẹ́ kóra yín sí nísìnyí. Ẹ nígbà tí go far pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe yìí. Ọkọ tẹ́ torí ẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́ ṣe yìí, ó wà ní pẹ̀lú ìyàwó tẹ́ sọ pé ẹ fẹ́ kó fẹ́ yìí. Fine, it is normal kí obìnrin protect home ẹ̀. But kò yẹ kẹ́ ṣe gbogbo, kò yẹ kẹ́ gba irú ọ̀nà tẹ́ gbà yìí because ẹ ti kóra yín sí wàhálà báyìí. Anyways, àwọn ọ̀nà máa gbà yín pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó dáa. Yeah, because ọ̀rọ̀ yìí máa dé court, ẹ máa fojú balẹ̀ ẹjọ́.
Ìyàwó, ṣohun tó tọ́.
Àfà,
Ìwọ ìyàwó, ṣe ohun tó tọ́ nílé ọkọ o.
ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí? Inú ìpòrúru ọkàn ni mo wà. Inú mi ò dùn. Àyà mi ò yá gágá. Ẹ má wò mí o. Ẹ ṣe ṣàánú mi.
Àfáà Fúnṣọ́, ẹ fọkàn yín balẹ̀. Nǹkan báyìí ló máa ń rí báyìí báyìí báyìí, Ọlọ́run máa ń gbé wá bẹ́ẹ̀ ńgbà míì. Àmọ́ ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹ̀sùn tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run yóò mọ̀ wípé tó bá lè wù kó wá ní rẹ́ẹ̀dì tó, yóò padà wá níbi tí ó padà tí ó rọ̀ yẹn lọ́rùn. Ọlọ́run náà ló sọ nínú Al-Qur'an. Ó ní ma asabakum min musibatin fabi idhnillah wa man yu'min billahi yahdi qalbahu wa huwa as-sami'ul 'alim. Ó ní ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tábàkù bá dé bá, tí mùsíbà bá dé bá, tí fìtínà bá dé bá, tó wá gbà pé Ọlọ́run ló ṣe é, Ọlọ́run máa wá padà tọ́ sọ́nà tó fi máa padà wá rí solution. Ṣé gbogbo nǹkan tí mo ṣáà ní kẹ́ ẹ ṣe láti ọjọ́ kìíní títí tó fi pọ́jọ́ keje, ṣé òun lẹ́yìn àti ìyàwó ń ṣe?
Àfà, mo ṣe gbogbo ẹ̀ pátápátá mo ṣe. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ tá a ṣe àṣekágbá àdúrà yìí kò ṣe nǹkan tí mo lè máa fẹnu sọ, àfà. Nǹkan tó burú ni. Ìgbà tí ó máa fi di bí aago 1 òru, ó kù díẹ̀ kó dà aago 1 òru. Òun ni àwọn adigunjalè wọlé tọ̀ wá wá. Àti ẹ̀ sọ fún wọn pé nǹkan kí nǹkan tí wọ́n bá fẹ́ kán mú, kán máa gbé lọ, Ọlọ́run á pèsè àwọn ará mi.
Àmọ́ rárá o, ìgbà tó di aago 1, àfà, ìgbà tó di aago 1 nìkan ni wọ́n sọ pé aago 1 ti lù ó. Nǹkan kan ṣo péré tí wọ́n béèrè àfà. Nǹkan kan ṣo péré tí wọ́n béèrè lọ́wọ́ wa wọ́n wípé ìkànnì wọn lòun fẹ́ bá ìyàwó mi lájọṣepọ̀.
Subhanallah. Ya zal jalali wal ikram.
Gbogbo nǹkan la ní kan kó lọ, àmọ́ ó ṣe jẹ́ ìyàwó mi. Why my wife?
Afáfúnṣọ.
Wọ́n mú ìyàwó mi wọlé wà fà, wọ́n gbó ìlà ìyàwó mi. Àfa ariwo Kàdíjà tí mò ń gbọ́. Gbogbo àwọn nǹkan tó jẹ́ pé mi nìkan ni mò ń gbádùn ẹ̀. Ah! Àfa ó bad.
Afáfúnṣọ. Ẹ fọkàn yín balẹ̀. Fọkàn balẹ̀. Kódà ẹni tí ò ṣe èmi náà rí, mò ń ṣàdúrà fúnra mi ni àbí mò ń ṣe fún yẹn. Ẹni tí ò ṣe mí rí ló ṣẹlẹ̀ ní o.
يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث آل يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث من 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 آل يعقوب واجعله ربي يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث من آل يعقوب يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث يعقوب واجعله ربي رضيا. يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا. سبحان الله. آه سبحان الله. يرثني ويرث من آل يعقوب واجعله. اللهم لك الحمد وعلى كل رزقك أفطر وعلى كل سلام. آه اللهم هو لي. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. Ṣé ìṣe pé ẹni tí sùn fún lọ́rìn tí ó gbé ìfà? Àfá Fúnṣọ́, ẹ̀rọ afá, ṣé ẹ bínú pé ó ṣàjìn? Àdúrà yín ó gbà. Ẹ dákun, gbogbo nǹkan yòówù tẹ́ ẹ bá lè máa ṣe lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ pọkàn pọ̀. Kẹ́yìn àti ìyàwó yín kẹ́ jọ lọ sún mọ́ra yín báyìí. Mo mọ̀ pé aago kan ti kọjá. Ẹ ní kíákíá báyìí kẹ́ tètè lọ wọlé tọ̀ ìyàwó yín. Ẹ dákun. Náà, salamu alaikum. يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، والإكرام، يا ذا الجلال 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 والإكرام، يا ذا الجلال. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
لقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. قالوا لو كنا نسمع وكنا أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. ألم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه.
Nígbà tí mo ṣe wá pè yín yẹn, ṣé ohun tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe? Lẹ́yìn ìgbà tí mo pè yín, ohun tí mo ní kẹ́ ẹ ṣe, ṣé ẹ ṣe?
Àwọn ṣe.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ fún mi wípé kí n wọlé tọ̀ ìyàwó mi lọ. Báwọn adigunjalè yẹn ṣe lọ tí mo bá yín sọ̀rọ̀ tẹ́ ní kí n wọlé tọ̀ kí n bá ní nǹkan papọ̀. Àfà, mo ṣe.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn mi balẹ̀. Ẹ̀yin ẹ wá nígbàgbọ́ wípé ohun tí mo fẹ́ sọ fún yín, ṣé ẹ gbàgbọ́ wípé yóò rí bẹ́ẹ̀? Ṣé ẹ gbàgbọ́ pé ẹ̀yin lẹ lọ́mọ? Ṣé ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀?
Àfẹ́ bá sọ bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ fọkàn yín balẹ̀. Whenever the result comes out, kódà kí wọ́n ṣe ní million times, ẹ̀yin lè máa lọ́mọ. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ wò mí. Ẹ fọkàn yín balẹ̀, agbára Ọlọ́run. Ẹ̀yà ṣàdúrà. Allahumma salli ala Muhammadin adada hasanatika wa sayyi'ati dhanbika wa barik alayhi adada khalqika wa rahmatika wa sallim alayhi wa ala alihi wa sahbihi ajma'in.
Ẹ wáyé Fúnṣọ́, ẹ wáyé Kẹ́mi, ẹ wáyé ó jẹ́ máa ṣọ́ra rí o. Second wife wáyé Gbénga on the street.